O, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá o. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá. Alágbára ńlá ńlá o, mo wólẹ̀ fún ọ. Alágbára ńlá ńlá, mo júbà rẹ̀ o. Alágbára ńlá ńlá, mo wólẹ̀ fún ọ. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá o. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba títí láé o, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run arúgbó ọjọ́ o, ẹ̀yin ni Olúwa, ọba àwọn ọba o, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni ayérayé o, Ọlọ́run òtítọ́ o, ẹ̀yin ni Olúwa, Ọlọ́run ìyanu ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni agbanilágbàtàn o, tí kò sí ibì kan o, ẹ̀yin ni alùdáláre, ọba títí láé o, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni aláàbò wa o, tó pa wá mọ́ o, ẹ̀yin ni Olúwa, olùdáláre títọ́ ní Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni ajagun ṣẹ́gun tó ṣẹ́gun fún wa o, ẹ̀yin ni Olúwa, Ọlọ́run kìkì ògo, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí a sọ̀rọ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí a sọ̀rọ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé sórí, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, ṣẹ̀ṣẹ̀ aṣọ ògo ló fi bora o. Iṣẹ́ tí a sọ̀rọ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí a sọ̀rọ̀ kìkì ògo, kìkì ògo. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó mà ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo mọ́pẹ́ wá o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo yìn ọ́ o, ìwọ ọba aláyọ̀ ó ṣé. Ìwọ la fún ni mo ṣèrè fún, akọ̀mọ́ tí ìkàlẹ̀ yìí. Abánimúlẹ̀ mọ̀dà ni o, Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, Ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣẹ̀rẹ̀gùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dà ni Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo dúpẹ́ o, mo mọ rírì rẹ láyé mi. Jésù mo yìn ọ́ o, fún àánú rẹ láyé mi. Jésù mo gbé ọ ga fún ọ̀sẹ̀ tó tún mọ́ wa parí láyọ̀. Jésù ó ṣé o, àtìlẹ́yìn òtítọ́. Jésù ó ṣé o fún gbogbo ire tó ṣe fún wa. Jésù ó ṣé o fún gbogbo ọ̀nà wa tó ṣe níre. Ìwọ láfúnni máa ṣèrègùn. Akọ̀ má ti kà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dà ni ọ́ o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣẹ̀rẹ̀gùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dà ni. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo gbé ọ ga fún títóbi rẹ lójoojúmọ́. Jésù mo gbé ọ ga fàánú rẹ nígbà gbogbo. Níjọ́ Monday o, ìwọ ló wà pẹ̀lú wa. Níjọ́ Tuesday o, ìwọ ló dúró tì wá o. Ní Wednesday, ìwọ ló ń dá wa láre. Ní Thursday o, ìwọ ló ń ṣàgbára wa. Ní Friday ńkọ́, ìwọ ló tún bùkún wa. Ní Saturday o, èyí tó gbẹ̀yìn ọ̀sẹ̀ yìí, àánú rẹ là wá rí gbà, tá tún tún láǹfààní láti wà níwájú rẹ. Oore rẹ lórí wa àkàkà tán mọ̀ ní. Àánú rẹ lórí wa ojoojúmọ́ ló tuntun sí. Mo mọ̀ ọ́ lóore o, ni mo ṣe yìn ọ́ lógo. Mo ní o ṣé o, àfúnimọ̀ṣẹ̀rẹ̀gùn. Mo ní o ṣé o, akọ̀mọ́tìkà lẹ́yìn. Mo ní o ṣé o, ìwọ ọba aláyọ̀ mi. Ìwọ láfúnimọ̀ṣẹ̀rẹ̀gùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dà ni o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣẹ̀rẹ̀gùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dà ni o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Agbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Agbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Èmi júbà bàbá mi, alágbára ńlá ńlá o, alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá. Alágbára ńlá ńlá, mo fògo fún ọ. Alágbára ńlá ńlá, mo fìyìn fún ọ. Alágbára ńlá ńlá o, èmi yìn ọ́ o. Èmi yìn ọ́ bàbá mi, alágbára ńlá ńlá o, alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Bàbá rere, ó mà ṣeun mi, ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi.
Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, mo dúpẹ́ o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ mọ̀ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì àmọ̀júbà rẹ̀. Ìwọ ló ń gbé wa lékè tẹnu wa fi gbọpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ o ṣé. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ o ṣé. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo gbé ọ̀gá, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ o ṣé o. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ o ṣé. Mi ò mọ ìdí tó fi fẹ́ràn mi tó yẹn o, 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 o. Mi ò mọ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi lọ́pọ̀lọpọ̀ o. Mi ò mọ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ ìdí tó fi fẹ́ràn mi tó yẹn o. Mi ò mọ ìdí tó fi fẹ́ràn mi kó ta tó rẹ̀ tó ga jù lọ. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá o. Mo sáré pé Jésù fẹ́ràn mi lọ́pọ̀lọpọ̀ o. Mi ò mọ ìdí tó fi fẹ́ràn mi rárá. Rárá yóò tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mo rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Nígbà mo rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mo rẹ̀ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mo rẹ̀ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mo rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mo rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó mú mi bẹ̀rẹ̀ tó sì mú mi rí ìparí ẹ̀ ní àtàlàfíà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé ṣe èyí fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé mú mi bẹ̀rẹ̀ ní àtàlàfíà, ó sì mú mi rí àrí àtàrí igi nínú rẹ̀ ní àtàlàfíà, ó dá mi láre nínú rẹ̀ ní àwọn àtàlàfíà, ó ṣe mí lógo nínú rẹ̀ nípa agbára àti àṣà tuntun ìgbà tó láti wà rẹ̀, ó tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀ tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Èmi àlè mọ́ bẹ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́. Atóbi jù Bàbá ọmọ ṣe gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Èmi àìní mi bá lẹ́gbẹ̀rún ọkọ̀ mọ́tò láti fi yìn ọ́ èyí fún ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé wọ́n tó dá mi láre láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́ lógo, láti lè gbórúkọ rẹ ga, láti lè fi títóbi rẹ ọkàn, àì láti lè kọ ọrẹ ọpẹ́ tí wọ́n Ọlọ́run, àì pàápàá jùlọ àì láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àì láti lè kànú ọ̀rọ̀ rẹ, àì láti lè gbóhùn rẹ, àti lè mọ ètò tí rere tí wọ́n ní fún mi, àì láti lè gbé kí wọ́n tó kó tún sóòrò ìṣúná ayé mi ní ọ̀tún, àì láti lè ké pé Ọlọ́run àti òun tètè gbọ́ tèmi ó sì ṣe irun tó ṣe tèmi àṣepé. Ògo ní forúkọ rẹ Bàbá, mo yìn ọ́ bàbá mi mímọ́, mo sọ wípé ṣe èyí fún ọ̀sẹ̀ tuntun mìíràn ní tí ó tó mú ọjọ́ tó mú ọ̀rọ̀ rẹ lọ pẹ̀lú agbára àti àṣìlẹ̀ àtàlàfíà, láti lọ rógòlù, láti lọ tayọ, láti lọ ṣeré, láti lè jẹ́ ní ìbùkún fún lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀wá lọ. Bàbá ò ṣe, ọmọ ò ṣe, ẹ̀mí mo ṣe, títà ilé mi ò mọ̀ ọ̀yàn tí mo gbórúkọ rẹ ga ìgbà Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 23, a kà ẹsẹ̀ 8 dé ẹsẹ̀ 11 rẹ̀. Genesis orí 33 ẹsẹ̀ 8 dé 11. Ó sì wí pé, kí ni ìwọ fi ọwọ́ tí mo pàdé nì pè? Òun sì wí pé, láti fi rí oore ọ̀fẹ́ ní ojú Olúwa mi ni. Ésọ̀ sì wí pé, èmi ti tó, arákùnrin mi, pa èyí tí o ní mọ́ fún ara rẹ. Jacob sì wí pé, bẹ́ẹ̀ kọ́, èmi bẹ̀ ọ́, bí ó bá ṣe pé èmi bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ nísinsìnyí, ǹjẹ́ gba ọrẹ mi lọ́wọ́ mi, nítorí tí èmi sá rí ojú rẹ bí ẹni pé èmi rí ojú Ọlọ́run, tí inú rẹ̀ sì dùn sí mi. Èmi bẹ̀ ọ́, gba ẹ̀bùn mi tí a mú wá fún ọ wá, tá a mú fún ọ wá ẹni, nítorí tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ bá mi ṣe, àti pé nítorí tí mo ní òótọ́, nítorí tí mo ti ní tó, ó sì rọ̀, òun sì gbà á, ó sì rọ̀, òun sì gbà á. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyẹ̀wò sọ wá pé Ọlọ́run mú mi padà bọ̀ sípò. Ọlọ́run mú mi padà bọ̀ sípò. Mo di ẹni òkè, èmi kò tún wálẹ̀ mọ́. Tí Ọlọ́run bá múyàn padà bọ̀ sípò, èèyàn máa jẹ́ ní òkè, èèyàn máa di ológo, èèyàn máa jẹ́ ní títayọ, èèyàn sì wálẹ̀ mọ́. Tọ́lọ́run bá múyàn padà bọ̀ sípò, ohun tí máa ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn ni wípé kíni gbogbo àwọn tí wọ́n ti lo agbára àti ọ̀nà àríkèrèkè láti fi rẹ́yàn jẹ, àbí láti fi jẹyàn, láti fi jẹ gàba lórí ènìyàn, láti fi dáyàn lóró, àwọn tí wọ́n ti sọ pé èèyàn lè jámọ̀ kankan yẹn, nígbà tó bá yá wọ́n padà ríyàn jẹ́ pé àwọn tìkára wọn, wọ́n bẹ̀rẹ̀ sí rábàbà níwájú ènìyàn. Nítorí pé pẹ̀lú ìbẹ̀rù àti ìfòyà àti inú fò àyàfo ọ̀hún náà ní kíni wọ́n fi máa wá síwájú ènìyàn. Kò tiẹ̀ kò sọgbọ́n tí wọ́n lè ṣe, bó ti wù kí wọ́n sá tó, bó ti wù kí wọ́n gbára pamọ́ tó, wọ́n padà wá sí ọ̀dọ̀ ènìyàn, nítorí pé kí ni ìgbéga Ọlọ́run ni, kì í ṣe ìgbéga ènìyàn. Wá gbọ́ ohun tó lọ sọ fún èmi àti ẹ lọ́jọ́ tòní, òun ni wípé kí ni lẹ́yìn tí òun ti mú èmi àti ẹ padà bọ̀ sípò, ohun tó kọ ẹnì kọ̀ọ̀kan wà kú ní láti máa lékèsà, ká máa ga, ká sì máa tayọ, ká sì máa gbòòrò sísá.
Ṣùgbọ́n láti máa tẹ láti máa gbòòrò yìí, o má sì gbàgbé pé àwọn iṣẹ́ ń bẹ lọ́wọ́ tí náà tó láti ṣe nípa pípa òfin àti àṣà àti ìlànà Ọlọ́run mọ́, nípa gbígbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀ àti nínú ìlànà rẹ̀, nípa jíjólóòtọ́ nínú gbogbo, pàápàá jùlọ rí wípé kí ni ọjọ́ ẹni tó ń rẹ ara rẹ̀ sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Tá bá wo nínú ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, à ń gbọ́ nípa Sọ́ọ̀lù àti Jákọ́bù. Jákọ́bù ló padà wá sí ọ̀dọ̀ Ísọ̀. Nígbà tó dọ̀dọ̀ Ísọ̀, á rí wípé kí ni pẹ̀lú ìbẹ̀rù àti ìfòyà ńlá ni Jákọ́bù ló fi súnmọ́ Ísọ̀. Kódà tó bá ṣe ṣe ni kò tiẹ̀ fẹ́ gba ibi tí ó wà, ṣùgbọ́n nítorí pé dandan ni fún un láti gbabẹ̀ gẹ́gẹ́ bí ibi tí bọ́lọ̀ ṣe darí rẹ̀ pé kó rìnrìn àjò ayé rẹ̀. Á rí pé pẹ̀lú ìbẹ̀rù ńlá àti ìbẹ̀rù àti ojo ńlá ló fi kíni ló fi lọ pàdé Ísọ̀. Kí ló tó fi rí bẹ́ẹ̀? Nígbà tó jẹ́ pé èkejì rẹ̀ ni, tẹ́bí táyé rẹ̀ ni, nítorí pé Kẹ́hìndé àti táyé ni wọn àwọn méjèèjì. So kí ló dá fi ń bẹ̀rù? Nítorí wípé nígbà kan rí Jákọ́bù ó ti fi èrú àti àrékérekè àti ẹ̀tàn ó ti fi gba ẹ̀tọ́ Ísọ̀ lọ. Lẹ́yìn rẹ̀, ìyá rẹ̀ àti òun náà wọ́n tún ṣe kíni, wọ́n tún lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́rí láti tún fi gba ẹ̀tọ́ rẹ̀ lẹ́ẹ̀kejì nígbà tí bàbá rẹ̀ fẹ́ súre fún un. Gbọ́ gbogbo gbà yìí, Ísọ̀ ó ti di ẹni tó wà ní kòròfo tí kò ní ìkankan mọ́, tí ó sì já mọ́ kankan mọ́. Èyí mú kí Ísọ̀ kó bara jẹ́ débi wípé kò sí nǹkan tí ò lè ṣe nígbà náà sí Jákọ́bù àti ìyá rẹ̀ fún àwọn nǹkan tí wọ́n ṣe fún un. Jákọ́bù fi ìtorí oúnjẹ ọgbà ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ìyá rẹ̀ àti Jákọ́bù wọ́n tún fi èrú gba ìbùkún tó yẹ kó gbà lọ́dọ̀ ìyá rẹ̀, wọ́n wá já sí kòròfo, ìtò túmọ̀ sí pé kò ní ìkankan mọ́. Ṣùgbọ́n bóòlù wá sí jẹ́ tí Ésọ̀, Jákọ́bù wá tó padà lọ rí Ésọ̀, tí Ésọ̀ wá sọ, tí Jákọ́bù Ésọ̀ wá sọ fún Jákọ́bù wípé kí ni ohun tó níyẹn tọ́jú rẹ̀ fún ara rẹ̀, nítorí pé kí ni mo ti ní tó, mo ti ní ànító àtàníṣẹ́kù, wo ohun tó níyẹn kò ní nǹkan ṣe pẹ̀lú ohun tí mo ní. Ìwọ ní òun ní onígbá oní àwọn oní gbogbo ẹ̀sùn, èmi tó ní àwọn ọmọ ogun rẹpẹtẹ. Ìjẹ́ pé tó máa fẹ́ kógun jẹ orílẹ̀-èdè kan, máa kógun jà wọ́n. So mọ̀ pé mo ní lọ́pọ̀lọpọ̀, so èyí nídìí àwọn nǹkan tó mú wá. Gbọ́ kó tó di pé Jacob dọ̀dọ̀ sọ ọ́ dọ̀bálẹ̀ tó ẹ̀ẹ̀méje, kó ló pé òun àti kó ló pé sọ̀rọ̀ pàdé rẹ̀ pé ó tó mọ́ dọ̀bálẹ̀ mọ́. Ísọ̀ tí Jacob sọ wípé kí ni àwọn ti lo tí àwọn ti gba ẹ̀tọ́ rẹ̀, kò sí nǹkan tí ó jà mọ́ láyé, yóò ṣẹ̀rú àwọn kú ni. Ísọ̀ tí ìyá Jacob àti sọ wípé kí ni ó ti tán fún àwọn ti mú wálé pátápátá, kò sí nǹkan tí ó ṣe kí ni tó lè ṣe mọ́ tí ó tún fi padà jẹ́ ènìyàn mọ́ láyé. Ísọ̀ kan náà ló wá jẹ́ tó ṣe kí ni tó jẹ́yàn, kò sí pé wá tún jẹ́yàn nìkan, ó tún wá jẹ́ aláṣẹ orílẹ̀-èdè kan. Ó ní àwọn ọmọ ogun lọ́pọ̀lọpọ̀, ó ní ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, ó ní ilé onímọ́tò, ó ní gbogbo ẹran àgbò onírúurú gbogbo kan ló ní lọ́pọ̀lọpọ̀. Ísọ̀ wá lọ bá Jacob lọ bá láti tù lójú pẹ̀lú àwọn kan. Ó náà wò nídìí nǹkan kan nínú nǹkan ṣoṣo pé nítorí pé ntòun ní ó ti papọ̀ ju pé kóun tó máa gba tọwọ́ rẹ̀ lọ, àti pé kí ni òun ò lòun ó tún fún un, kì í sòun lóhun fún un. Ṣùgbọ́n Jacob bẹ̀ ọ̀rọ̀ ó tù lójú pé kọ́sà dákun àfikọ́ gbà tó bá ń pè lóòótọ́ àti lódodo òun rí orí ọ̀fẹ́ àtòjú rere lọ́dọ̀ rẹ̀. Wàá wo àdúrà ẹ̀bẹ̀ tí Jacob bẹ̀ Sọ́ọ̀lù, kó lórí pé Sọ́ọ̀lù wá padà gbà ní ọwọ́ rẹ̀ láti fi jẹ́ kó di mímọ̀ fún mi pé lóòótọ́ àti lódodo òun mú orí ojú rere òun, òun sì ṣàánú fún òun sì rọrùn fẹ́rẹ̀. Ní tó ti kọjá ó ti kọjá lọ, ohun gbogbo ti di tuntun. Ọlọ́run fi yé mi àti ẹ náà lónìí wípé kí ni tí ẹnìkọ̀ọ̀kan wa bá dó lórí ẹsẹ̀ rẹ̀, bí yóò ṣe rí fún ẹnìkọ̀ọ̀kan wa nù. Àwọn tí wọ́n sọ wípé kí ni ó ti tán, àwọn ti gbẹ ẹ̀tọ́ rẹ lọ, àwọn ti gbẹ ẹ̀tọ́ mi lọ, kò sí bí mo ṣe fẹ́ rí, kò sí bí mo ṣe fẹ́ ṣe ìlérí gbà. Gbọ́ tí wọ́n náà bá lè múra bíi Jacob ẹ̀ Ísọ̀ kìí ṣe wípé kí ni Ọlọ́run ṣàdédé mú padà bọ̀ sípò lásán tó fi di ẹni ńlá, àní ẹni tó gbilẹ̀ tó sì gbòòrò tó tún ní àwọn ọmọ ogun lásán. Ṣùgbọ́n Ísọ̀ òun náà rí pẹ̀lú Ọlọ́run ni. Ísọ̀ òun náà kún fún agbára ni. Ísọ̀ ó béèrè fún agbára, ó sì jàjàbọ́ kó lọ́wọ́ gbogbo tí ń ṣe àní ogun agbẹ́sẹ̀lé ẹ̀tọ́ ni àbí afẹ́rúgbanimọ́ni lọ́wọ́ ni. Nínú ìjàkadì rẹ̀ níwájú Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ibẹ̀ ni Ọlọ́run ti dìde ìrànlọ́wọ́ fún Jacob Ísọ̀ Tó sì kíni, tó sì mú padà bọ̀ sípò. Ìmú padà bọ̀ sípò tọ́lọ̀ mú Ísọ̀ padà bọ̀ sípò ní Sọ́ọ̀lù wá jẹ́ ẹni tó ṣe kíni, tó ń gbilẹ̀ sí lójoojúmọ́ fún rere. Sọ́ọ̀lù jẹ́ ẹni tó ń gbòòrò sí lójoojúmọ́ fún rere. Sọ́ọ̀lù jẹ́ ẹni tó ní àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi, ó ń gbalẹ̀, ó ń gbilẹ̀, ó sì ní àwọn ohun ọ̀sìn ní oríṣiríṣi. Kò àti pé ó tún ní wọn, ó tún ní ẹrú, ó tún ní ẹrù, ó tún ní àwọn ọmọ ogun pàápàá lọ́pọ̀lọpọ̀, débi wípé òun gangan tiẹ̀ gangan ó ti ju ti ààrẹ orílẹ̀-èdè kan lọ. So káfíńkà náà pè ní ààrẹ orílẹ̀-èdè ńlá kan. So ìwọ náà lè wà ní ipò Sọ́ọ̀lù yẹn nípa ìpadàbọ̀sípò Ọlọ́run. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni wípé ṣé ìjà tí Sọ́ọ̀lù jà, ṣé ìwọ náà sí tàtìjà? Ọgbọ́dọ̀ sí tàtìjà, mo gbọ́dọ̀ sí tàtìjà kí ìmúpadàbọ̀sípò tọ́lọ̀ mú mi padà bọ̀ sípò kó lè bá a rọrùn fún mi láti lè gba gbogbo tí ń ṣe tọ́nu padà, láti lè mọ jẹni tó ń lékè, tó ń gbilẹ̀, tó ń gbòòrò sísà. Tẹ̀bí òkè tí wọ́n ní Sọ́ọ̀lù ní dé, tẹ̀bí òkè náà ní Sọ́ọ̀lù dé, tó jẹ́ pé ó tún wá gbilẹ̀ sílẹ̀ pé ó tún jẹ́ orílẹ̀-èdè. Jákọ́bù òun ò jẹ́ kíni, òun ò jẹ́ orílẹ̀-èdè, òun sì jẹ́ ẹni tó wà ní abẹ́rú. Tẹ̀bí Lábánì ibi tó sá lọ tí ń ṣe arákùnrin bàbá rẹ̀, ibẹ̀ ló ti lọ sí ẹrú, tó jẹ́ pé kíni, ọ̀tọ̀ ni ẹrú tó kọ́ sí ní ọdún 7 láti fi fẹ́yàwó, jẹ́ pé àmú afẹ́ afún ní irọ́ kó rò pé aṣọ pé kó tún sin ẹrú lọ́dún 7 mìíràn, kó rò pé kíni àá sì fún ní àwòtọ́ fẹ́. Lẹ́yìn pàtàkì tó fẹ́ àwòtọ́ fẹ́ tán, Lábánì tó mú sí ẹrú sí nítorí pé kọ̀fẹ́ kọ lọ onírúurú ọ̀nà lọ́gbà. Kí ni Jacob ṣe? Jacob padà sá kúrò lọ́dọ̀ Lábánì ni, nítorí pé kí ni, Lábánì ò ṣe tá àti fi lọ, yóò fẹ́ mọ mú sí lọ títí ni. Ṣùgbọ́n Jacob tá a sọ wípé kí ni, kò lè jámọ́ kankan mọ́, tí ẹ ti bàjẹ́, àwọn ti gbẹ̀tọ̀ rẹ̀ lọ. Nígbà tó lọ mú padà bọ̀ sípò, Ésọ̀ kan náà ni Jacob tó wá tán padà sá lọ sí ọ̀dọ̀ rẹ̀ fún ìgbàlà àti fún ìràpadà. Ó wá di wípé kí ni, ìbẹ̀rù bójó ló fi lọ pàdé arákùnrin rẹ̀ tó jẹ́ ìbejì rẹ̀. Ṣùgbọ́n nítorí pé Ésọ̀ ó jẹ́ ẹni tó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, kò dúró nítorí pé kò wọ́n gbẹ̀san, òun gbàgbé gbogbo tó ti kọjá lọ. Èmi àti ẹ náà lónìí, Ọlọ́run mú ọ padà bọ̀ sípò. Ọlọ́run sì tán àti mọ mú ọ tayọ, láti mọ mú ọ ga, láti mọ mú ọ gbilẹ̀ sí fún rere. Ṣé o ò ní lọ́kàn wípé kí ni, tọ́wọ́ rẹ bá tẹ̀kúdà, wàá bèrè okùn tó pa bàbá rẹ bí? Tó bá ní lọ́kàn, mo fẹ́ kó dá ọ lójú wípé Ọlọ́run fẹ́ kó yí èmi àti ẹ wípé kí ni, lẹ́yìn tó ti mú wa padà bọ̀ sípò yẹn, kó dájú wípé wà ní ìtẹ̀síwájú o, ọ wà lójú kan náà ibi tó mú ọ padà bọ̀ sípò ni, àti mọ́ tayọ àti mọ́ lékè yóò nira gidi gan lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n tí ó bá ti ní lọ́kàn wípé ó fẹ́ jẹ́ni tó mọ̀ gbèsè láti kó di mímọ̀ fún àwọn tí wọ́n ti yọ ọ́, àwọn tí wọ́n ti gbó fogun jáyé rẹ wípé kí ni, ó jẹ́ kí wọ́n mọ̀ pé ọwọ́ rẹ̀ tẹ̀kùrà, ó fẹ́ bèrè kú tó pa bàbá wọn. Mo fẹ́ sọ fún ọ wípé kí ni, ní gbogbo ọ̀nà lọ́mọ ìpìlẹ̀ sí fún rere, nítorí pé kí ni, Ọlọ́run ló wà nídìí ìmúpadàbọ̀sípò rẹ̀. Ní gbogbo ọ̀nà lọ́mọ tayọ sí, nítorí pé kí ni, Ọlọ́run níbẹ̀ nídìí ìmúpadàbọ̀sípò sí rẹ̀. Ní gbogbo ọ̀nà lógo rẹ̀ yóò mọ gbilẹ̀, yóò sì mọ buyọ, yóò mọ tàn sí. Ẹnikẹ́ni ò ní sí láti lè pa, láti lè dáwọ́ bò, àbí láti lè gbé pamọ́, àbí láti pé kọ́ mọ́ tàn, nítorí pé kí ni, Ọlọ́run ló wà nídìí ìmúpadàbọ̀sípò ayé rẹ̀. Wo kò sí ohun kan tó dáwọ́ lé mọ́ èyí tí ó ṣe kí ni, tí ò ní yọrí sí rere, nítorí pé kí ni, Ọlọ́run ní agbára iwájú, ìkẹyìn àti olùrànlọ́wọ́ aláṣepé ohun gbogbo tí ó bá dáwọ́lé. Tó bá dúró lórí ìfẹ́ Ọlọ́run tó jẹ́ pé kí ni, lẹ́yìn ìgbà tó lọ́n ti mú padà sípò, ó sì nínú àwọn tó ní èrò búburú àbí àwọn tó ń ṣe ohunkóhun tó yóò ṣe ohun ṣẹ̀fẹ́ Ọlọ́run, tó ń gbé ìfẹ́ títa ayé wọ̀, ṣùgbọ́n tó gbé ìfẹ́ tí Ọlọ́run wọ̀. Mo fẹ́ sọ fún ọ wípé kí ni, kò síbi tí o kọjú sí, kò síbi tí o yí sí tó ní bá ire àti àánú, oore ọ̀fẹ́ àti ọ̀nà àti ojú rere tí Ọlọ́run àti ti ènìyàn pàdé, nítorí pé kí ni, Ọlọ́run ní agbára rẹ̀ àti àṣà àti odi rẹ̀. So ìmúpadàbọ̀sípò tọ́lọ̀ mú ọ padà sípò, ìmúpadàbọ̀ tọ́lọ̀ mú mi padà bọ̀ sípò láti mọ gbìn, láti mọ gbòòrò fún rere ni, láti mú kí ohun gbogbo pátápátá ìta ti jí lọ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, kí gbogbo ẹ̀ kí kálukú lè rí tiẹ̀ gbà padà ní kó sì mọ di lílò fún, kí ògo tí wọ́n ní òní lílò ní, ògo tí wọ́n ní kí ní lílò ní, kọ́bẹ̀ sì di lílò fún mi ni. Ṣùgbọ́n láì mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n láì mọ rìn nínú ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n láì mú kó lọ́kàn wípé ìní kan ṣe pẹ̀lú ẹ̀san bí kò ṣe pé kí ni, kí n sá ti mọ ìyẹn Ọlọ́run, kí n sì mọ gbórúkọ Ọlọ́run ga. Mọ̀ jẹ́ kí n kúrọ́ fún ọ, Ọlọ́run jẹ́ kó ti mọ̀ fún èmi àti ẹ wípé kí ni, lóòótọ́ òun mú ẹnì kankan padà bọ̀ sípò, ṣùgbọ́n ẹ tó bá dúró lórí èrò búburú tí mo kà lẹ́tọ̀ọ́ nísinsìnyí kò lè ní ìtẹ̀síwájú kankan. Yóò ní padà bọ̀ sípò, ṣùgbọ́n ẹ̀rọ̀rún àwọn ètò rẹ̀ ni yóò mọ rí gbà, odidi rẹ̀ kò lè rí gbà. Èyí tó bá tó rí gbà kan kì í ṣe èyí tí ò lè fún lẹ́nu ọ̀rọ̀ láti pé kó lè mọ ìyàn kan, ṣùgbọ́n tó bá fẹ́ lẹ́nu ọ̀rọ̀ láti mọ ìyàn kan, Ìjọ ẹ pé wọ́n mọ̀ sẹ́ mọ́ fi orere pè ọ́, wọ́n mọ̀ fi orere rọ̀ ọ́ wípé gbà àdídákun gbà, tọ́mọ̀ sọ pé èyí nídìí èmi ní tún fún yín, kì í ṣe ilé fún mi torí pé kí ni mo ti ní tó. O gbọ́dọ̀ rí pé o dúró nínú ìfẹ́ Ọlọ́run, ó yàgò fún bó ti ṣe ti ìfẹ́ táyé. Amen.
Amen.
Pátápátá ọgbọ́n dùnú bó ti ṣe ìfẹ́ sí Ọlọ́run. Jìnnà tó gbogbo ti ṣe táyé, díjú sóhun ṣe táyé, kọ̀yìn sóhun ṣe táyé, ẹ̀yà wá síjú sóhun ṣe tọ̀run, kọjú sí òun ṣe ti ọ̀run. Máa wọ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé, ẹni tó ṣẹ̀dá rẹ̀, tó wò sùn, tó fẹ́ ọ, tó sì dá ní àwòrán ara rẹ̀. Máa wo Jésù Kristi aláṣẹ pé ìgbàgbọ́ rẹ̀ nígbà gbogbo. Máa máa rántí ìfẹ́, àṣẹ, ìlànà, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Gbogbo tó bá ṣe, mọ́ ṣe ní ọ̀nà tí ó gbà fi ògo àti ìyìn fún Ọlọ́run, pàápàá jùlọ nínú ìfẹ́. Máa ní èrò rere nígbà gbogbo nínú ayé rẹ̀, sí ara rẹ̀ àti sí gbogbo ènìyàn lápapọ̀. Máa lépa àlàáfíà, ìṣọ̀kan àti tẹ̀síwájú rere. Máa ṣetán láti máa ṣe ojúṣe tọ́tọ́ àti tó yẹ fún ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Mo tẹnumọ́, ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, láì yọ ẹnìkankan sílẹ̀. Ọ̀rọ̀ wípé eléyìí ni aya mi, eléyìí ni ọkọ mi, eléyìí ni ọmọ mi, eléyìí ni ẹbí mi, eléyìí ni ará mi, èyí lọ̀rẹ́ mi, èyí làládùúgbò mi, eléyìí ni mo mọ̀, eléyìí ni mọ̀. Fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Tó bá ní ẹrú bíi kíni, àwọn ẹrú rẹ, ẹ̀tọ́ tó bá tọ́ sí wọn, má fi dùn wọn. O ní àwọn òṣìṣẹ́, àwọn òṣìṣẹ́ rẹ, ẹ̀tọ́ tó bá tọ́ sí wọn, má fi dùn wọn, má sì jẹ́ni tó ń yẹn kankan jẹ. O ní aya, aya rẹ, má sì fi ẹ̀tọ́ rẹ̀ dùn. O ní ọkọ, ọkọ rẹ, má sì fi ẹ̀tọ́ rẹ̀ dùn. O ní àwọn ọmọ, àwọn ọmọ rẹ, má sì fi ẹ̀tọ́ wọn dùn wọn. Ìwọ ọmọ, àní àwọn òbí rẹ, ohun tó bá tọ́ sí wọn, má sì ṣe kí ni o, má sì fi dùn wọn. Kó nínú ogun wípé kí ni màá gbẹ̀san. Kó nínú ogun wípé kí ni ọwọ́ mi tẹ̀kúdà, màá bèrè ogun tó bèrè tó pa bàbá mi. Kó nínú wípé kí ni àdìsẹ́ èmi náà dé tán, màá jẹ́ kí wọ́n gbà àwọn síta ayé lélẹ́yìn. Sórí gbogbo àwọn kan tí mò ń ká yìí pé kò dáa yìí, tí Ọlọ́run sọ pé ká mọ́ ṣe yìí, Sátánì ló ń bẹ lẹ́yìn gbogbo ẹ̀ láti mú yàn padà sẹ́yìn ni. Ọlọ́run ti mú ọ padà bọ̀ sípò, Ọlọ́run ti mú mi padà bọ̀ sípò. Mo di ẹni òkè, èmi ò ní wálé mọ́. Ó di ẹni òkè, ò ní wálé mọ́. So ọ̀nà kan ṣoṣo láti mọ́ wálé mọ́, òun náà ni wípé kí ni kálukú wa kó dúró lórí ìfẹ́ Ọlọ́run, kálukú wa kó dúró nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kálukú wa kó jẹ́ ẹni tó ń gbé nínú ìlànà Ọlọ́run. Ọlọ́run fi dá ọ lójú, ó fi ń dé mi náà lójú wípé kí ni gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn gba ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ yẹn ni, àwọn yẹn wọ́n padà wá. Kò síbi tí wọ́n lè wà lágbàáyé, wọ́n padà wá bá mi níbi tí mo bá wà, wọ́n padà wá wá bá wọn náà níbikíbi tó bá wà, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ àti pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ tí pé ìyíra nílẹ̀ láti kíni, láti fi béèrè ojú rere rẹ, ojú rere mi. Gẹ́gẹ́ bí Jacob ṣe ṣe níwájú Esau láti fi rí ojú rere Esau, wo wá wá dúró ẹrù màlúù, àgbò àti àgùntàn tó kó lọ. Ìpè ọbẹ̀ ṣe pọ̀ tó ọwá tún ó tún àní alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ọ̀nà mẹ́ta ló pín wọn sí. Ẹyọ kọ̀ọ̀kan tí ó sì kó tó pín yẹn kèéṣe màlúù kékeré tẹ́nìkan bá ti ẹyọ kan lásán gangan, ó ti tó fẹ́ nìkan láti kíni, láti mọ̀ sọ wípé kó wọ́n mọ̀ jẹ, kó wọ́n mọ̀ mọ̀mí sí, kó wọ́n mọ̀ ṣiṣẹ́ mọ́. Ká mọ̀ sọ pé títí ìpín mẹ́ta àti ẹrú àti ẹrù, nítorí pé kíni, ó fẹ́ rí ojú rere àti oore ọ̀fẹ́ lọ́dọ̀ Esau, ìyẹn Jacob. Kí nìdí tó fi ṣe gbogbo eléyìí? Nítorí pé ó ti mọ̀ pé òun ti ròpin ní àkókò kan, ó ti fi ètò ní, ó ti fi gbẹ ìrú, ó ti fi gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Òun àti ara rẹ̀ tún dìwọ̀n pọ̀ láti gba ògo rẹ̀, ìpín rẹ̀, àṣírí rẹ̀ pàápàá léyìí tó kù fún lẹ́yìn tí wọ́n ti gba ẹ̀bí rẹ̀ ti pè ogún rẹ̀ tí ń ṣe ogún ògo tó gbé wáyé tán. Èrè tó tún yẹ kó tún máa fi yangàn wọ́n ní wọn àti ìyá rẹ̀, Jákọ́bù àti ìyá rẹ̀, wọ́n tún ṣe kíni, wọ́n tún fèrú gbà lọ. Wọ́n á dúndùn pé kíni, ó ti parí fún ìwọ náà. Ọlọ́run bá ọ sọ̀rọ̀, ó ń bá èmi náà sọ̀rọ̀. Wọ́n sọ pé ó ti tán fún wọn náà, wọ́n sọ pé ó ti tán fèmí náà. Ọlọ́run ní irọ́ ni wọ́n pa, wípé òun ò tí ì sọ gbólóhùn kẹyìn tiẹ̀ wípé kíni, ó ti tán. Nígbà tó ń bá sọ wípé ó ti tán yẹn, ìgbà yẹn ló tún tán lóṣù àti lódodo. So fún ìdí èyí, fọkàn rẹ balẹ̀, kò tí tán. Òun Ọlọ́run alààyè Alágbára lòun, atóbi jùlọ lòun, tí ń ṣe gbogbo náà gbogbo tẹ́nikẹ́ni òṣìṣẹ́ láti bí òun léèrè. Òun ti mú mi padà bọ̀ sípò, ó ti mú wọn náà padà bọ̀ sípò. Kò sí ohun tí ó kù ọkù ju pé kíni gbogbo ẹ̀tọ́ rẹ kọ́mọdé gbígbà padà fún ọ, gbogbo ẹ̀tọ́ mi kọ́mọdé gbígbà padà fún mi, gbogbo tí ń ṣe eré ayé mi kọ́mọdé ti gbígbà fún mi, bẹ́ẹ̀ náà ni títí ẹnì kọ̀ọ̀kan. Ohun tó wá tó ń dàbí rẹ̀ náà ni wípé kíni ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ lékèsà, yóò mọ tayọ sáni níwọ̀n bàtà bá ti lè gbé nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run alààyè. Ohun tó lè mú kí èyí kọ́ mọ́ rí bẹ́ẹ̀ ni pé kó yà sọ́tún àbí yà sósì kúrò lójú ọ̀nà tí Ọlọ́run fi ọ sí, kọ́ lọ́mọ tọ́lọ́run mìíràn láti lọ́mọ sí wọn. Ṣé ọmọ ni wò ó fi àwọn tí wọ́n sọ wípé àwọn fọmọ pọn lójúlẹ̀ tí wọ́n ní àwọn ń yọ̀? Ṣé ọkọ ni àbáyá ni? Fi wọ́n sílẹ̀. Àwọn tí wọ́n ṣé iṣẹ́ ni ìmọ̀ kan náà tí wọ́n fi ń pọn lójú tí wọ́n sọ pé kò sí, àwọn ti ṣe pa, àwọn ti ṣe parí, àwọn ti kán pa, àwọn ti ti pa, àwọn ti sọ sódò, àwọn ti sọ sígbó, àwọn ti rì mọ́lẹ̀. Ọgbọ́n tó wí ni ó ní tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo, ohun gbogbo kò kó ẹyọ kan tó tẹ̀dó sínú rẹ̀. So kò sí kan tó fẹ́ kọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ohun tí wọ́n ṣe yẹn. Agbára wà lọ́wọ́ Ọlọ́run láti dá ohun gbogbo padà fún ọ. Ọlọ́run sì ti ṣe kíni, ó ti parí iṣẹ́, ó ti mú ọ padà bọ̀ sípò, ọwọ́ rẹ ló kù sí, ó ti mú mi padà bọ̀ sípò, ọwọ́ mi ló kù sí láti mọ tayọ, láti mọ lékè, láti mọ gbilẹ̀ sí, láti mọ gbòòrò sí nínú ògo, nínú ọlá, nínú oríire pátápátá gbogbo. Débi wípé kíni gbogbo àwọn tí wọ́n sọ wípé ó ti tán nìyẹn fún mi ni wọ́n padà rí mi, wọ́n ti padà ti tẹríba fún mi. Gbogbo àwọn tí wọ́n sọ pé ó ti tán fún ọ ni wọ́n padà rí ọ, wọ́n padà tẹríba fún ọ. Ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ rẹ nípa kíni gbígbé nínú ìfẹ́ Ọlọ́run, nínú òtítọ́, nínú òdodo, nínú bẹ̀rù Ọlọ́run àti nínú ìfẹ́ àìṣẹ̀tàn, àìṣèké, pàápàá jùlọ nínú ìrẹ̀lẹ̀ pátápátá, láì mú ẹ̀san kankan dání. Rántí eléyìí, ṣe Ọlọ́run ní ẹ̀san, ẹ̀san kìí ṣe tẹnikẹ́ni. Ọlọ́run fàyè gbẹ́nikẹ́ni láti gbẹ̀san. So mọ́ dúró lórí pọ̀ fẹ́ gbẹ̀san. Àwọn tí wọ́n ṣe tí wọ́n fi wọ́n lẹ̀ pẹ̀lú títí wọn. Ìwọ láti rí pé gbogbo gbà ọ̀dà gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run nìkan lóko. Ó rí pé ojoojúmọ́ lókè lókè ni wọ́n máa rí ọ. Wọ́n mọ̀ wọ́ káàkiri níbi tó wà tẹ́lẹ̀, wò lè rí ọmọ. Wọ́n máa rí ọ nínú ògo lókèlókè. Kò sẹ́nikẹ́ni tí ó sì lè lé ọba mọ́, nítorí pé agbára Ọlọ́run ló ṣe yìí. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ẹnì kọ̀ọ̀kan wa àti èmi àti ẹ̀yin ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ iyebíye tí ọ̀tún fi ṣe mí lógo ní ọ̀tún ní òwúrọ̀ yìí, fún ọ̀rọ̀ iyebíye tí ọ̀tún fi ṣe mí, tí ọ̀tún fi dá mi lọ́lá ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ó ṣé ọmọ, ó ṣé ẹ̀mí mímọ́, ó ṣé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ọ̀rọ̀ iyebíye ni èyí tí ọ̀tún fi ṣe mí lógo ní ìdajì láfẹ̀mọ́jú ní òwúrọ̀ kùtùkùtù yìí, fún ọ̀rọ̀ iyebíye yìí tí ọ̀tún fi dá mi láì tó tún fi ṣàṣìpá oríire nínú ayé mi sí gbogbo agbá tó fi jọ lọ́rùn. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ ẹ̀mí mímọ́. Atóbi jùlọ ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àtọ́gbẹ́ ọmọ ṣé o. Èmi mọ̀ lóore o bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo sọ wípé ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi ìbàlẹ̀ gbẹ̀rọ àwọn bàbá tó orúkọ mọ̀tò láti fi yàn mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. O ṣe fún ọ̀rọ̀ rẹ iyebíye ni èyí tó fi rí ayé mi padà ní ọ̀tún ní òwúrọ̀, èyí tó fi gbá ayé mi ló ní òwúrọ̀, èyí tó fi mú káyé mi kó tó bọ̀ ọmọ fún ọdún òkúta àti wà lọ́nà òwúrọ̀. O ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ rẹ èyí tí ọ̀tún ti fọ̀ sínú ayé mi ní òwúrọ̀ yìí, láti mú kí èmi ó tún lè mọ gbinlẹ̀ ju bó ṣe gbinlẹ̀ lọ ní rere, láti mú kí èmi ó lè di ọlọ́rọ̀ pátápátá ju bí ọgbọ́n ìmọ̀ àti bẹ́ẹ̀ mi gan ṣe lérò lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé Ọlọ́run ayé rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé Ọlọ́run atóbijọ́ aláṣẹ pé bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fọ́ ọ̀rọ̀ rẹ iyebíye ni tí wọ́n tún ti gbìn sínú ayé mi, èyí tó ti sọ sínú ayé mi, láti mọ mú mi tẹ̀síwájú nínú ògo, nínú ọlá, nínú rere ju àti wá lọ, láti mọ mú mi gbilẹ̀, láti mọ mú mi tayọ lẹ́kọ̀ọ́ lójoojúmọ́, àìní òrèrè nínú ọlá, nínú ògo, nígbà gbogbo, ní gbogbo ọjọ́, ní gbogbo ọjọ́, ní ojoojúmọ́, láti sọ mi di ọlọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀, àìláṣọ mi di alábùkún fún Lọ́pọ̀lọpọ̀ àì láti máa gbilẹ̀ nínú lọ́pọ̀lọpọ̀. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mọ́. Ayé rẹ mẹ́ta lọ́kọ́ ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe fún ọ̀rọ̀ iyebíye èyí tí wọ́n fi sọ mi di ọlọ́rọ̀ pátápátá, àní ọlọ́rọ̀ tó ga tó tayọ jùlọ, èyí tí kò dákàwé tí kò lẹ́gbẹ́ tí olójú wọn ọ̀nà, èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi àní mi ọmọ pọ̀ sí mi ó sì mọ gbilẹ̀ sí ni, àìrínú ọ̀rọ̀ ni nínú oore gbogbo ṣíṣe, àìrínú àṣírí bàbá. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé alágbára jùlọ, o ṣé àtóbi jùlọ, olórí ọ̀fẹ́ tó gba ọpẹ́ ló bá gba ìyìn, ìyìn, ògo, ọlá àtọ́pẹ́ ní forúkọ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ rẹ ìtí ọ̀tún mi gbọ́ ní òwúrọ̀ yìí láti sọ bí di ẹni òkè pátápátá, ìtọ́ sọ bí di ẹni òmìnira pátápátá kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun kò ní dìde mọ́, ogun ègún èpè àti májèmú ọ̀nà pátápátá gbogbo ìjẹ́ pé ní gbogbo ìgbàlejò ọjọ́ ayé mi láti àfẹ̀mọ́júmọ́ àti ìdájí àtàárọ̀ yìí lọ, ògo mi ti di ògo tí ọmọ tàn tí ó sì mọ tàn káàdì gbogbo ayé tẹ́nìkan lòsì lè dá òbò mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo orúkọ rẹ̀ ga, mo sọ wípé o ṣe. Ọlọ́run àgbẹ̀lápàtà, gbogbo orúkọ rẹ̀ ga, mo sọ wípé o ṣe. Èfọ́ ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìyẹrẹ, ọ̀rọ̀ ṣe ògo rẹ̀ ni ètò ọ̀tún ti fi pọ́ tó ti gbèsè ayé mi ní àfẹ̀mọ́júmọ́ ní ìdájí ní òwúrọ̀ kùtùkùtù láti mú kí ayé mi kó bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn ogun, àwọn àsọtẹ́lẹ̀, àwọn ogun ìran, ègún rẹ̀, ìpè rẹ̀ àti májèmú àti ogun ẹ̀jẹ̀ tó dúró wípé kí ni àní kò sọ̀nà tí ń gbégbà, àní kò sí bó ti fẹ́ ṣe, àní àwọn ti parí iṣẹ́. Olúwa jẹ́ pé bí sì wọ́n ti gbómi bọ́ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ògo ni forúkọ rẹ̀. Mo dúpẹ́ fún àní ìgbàlà pàpàtà tí wọ́n fi fún mi, àní fún bọ́bọ́ tí wọ́n mú bọ́ pátá lọ gbogbo àwọn ogun wọ̀nyí. Ìjẹ́ pé àní èmi jẹ ní ológo ńlá, ìjẹ́ pé ògo rẹ̀ ń tọ̀, yóò tún mọ̀ tọ̀, yóò tún mọ̀ gbilẹ̀, yóò tún mọ̀ gbòòrò sí ojoojúmọ́ ni. Àní tí ẹnikẹ́ni ò sí lè fúra bò mí pamọ́, àní dáàbò bá mi gbé pamọ́ mọ́. Ògo ni forúkọ rẹ̀. Mo gbé orúkọ rẹ̀ ga bàbá, mo gbé orúkọ rẹ̀ ga ọmọ, mo gbé orúkọ rẹ̀ ga ẹ̀mí mímọ́. Atóbi jù bàbá, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Olórí ọ̀fẹ́, ọmọ ṣe gba ọpẹ́ àti ìbẹ̀rẹ̀ àti òpin ọ̀sán ṣe gba ọpẹ́ àti ìyìn fún ìrànlọ́wọ́ àti òkè wá nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ bí ènìyàn èyí tí wọ́n tún mú ká yé mi kọ́ gba òmìnira pápátá kó lọ gbogbo tí ń ṣe ogun ègún èpè àti májèmú àti ogun ẹ̀jẹ̀ àti ogun ọ̀rọ̀ pápátá àti ènìyàn bí àti gbogbo gbogbo èyí tí wọ́n sọ wípé kò sí bí mo ti fẹ́ ṣe, èmi ò ní lọ́nà lọ. Ògo ní forúkọ rẹ̀ tó pé àti ṣe mí ní ológo pápátá ń pa èmi ti di ológo pápátá, ògo mi ti bẹ̀rẹ̀ sí ní tàn, àyè ó sì mọ tàn, ẹnikẹ́ni ò sí lè gbé pamọ́ mọ́. Bẹ́ẹ̀ ni àyè mi ò mọ̀ tàn, èmi ó sì mọ ní kìí mi ò mọ̀ gbèrè nù rẹ̀ ó rí gbogbo àní ó ti di ìrọ̀rùn fún láti mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà débi wípé àmọ́ ìyàwó ènìyàn àní ó tún àmọ́ owó rẹ̀ níwájú ẹsẹ̀ bí láti mọ òfin láti mọ wá ojú rẹ̀ àti rẹ̀ fẹ́ lójú alójú lọ́dọ̀ mi nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ̀ bàbá, ó ṣe àmọ́ ìgbọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè, wọn bá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú tó ṣògo lórí ìdájọ́ mo béèrè fún bàbá, Olúwa bójú látòkè wá ọ bàbá, síjú àánú rẹ̀ wò mí. Ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àdárí gbogbo tí àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ló ṣògo lórí ìdájọ́ àìláwí bàbá, àìní mo béèrè fún àánú lọ́pọ̀lọpọ̀ látọ̀dọ̀ látòrí tèmi mọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá jì mí, Olúwa sọ mi di mímọ́. Àìní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́ pátá nípa oore ọ̀fẹ́ àtàánú ìtọ́ka tuntun ìjọba dáríjì mi, Olúwa sọ mi di mímọ́ pátá nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá ni mo gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láláì, gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí èwù kẹ́ni tẹ́nikẹ́ni lè kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Kí ni gbogbo ohun tí ń ṣe iṣẹ́ ìkà àwọn ènìyàn, àwọn ẹni bíi búburú nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ọ̀yà fi palẹ̀ gbogbo wọn kò ní ayé mi ti gbogbo láìkó síbi wọn kò sì rò wọn dànù kó dáná sun ọkọ́kọ́ gbọ́dọ̀ ní pàtàkì aráyè inú ayé mi mọ́. Wádìí ayé tèmi gangan, rídìí ayé mi, kí ni àwọn nǹkan tí ò fògo fún Ọlọ́run alààyè, kí ni àwọn nǹkan tí ọ̀dà tí ò múnú Ọlọ́run àlàyé tí ń bẹ nínú ayé mi, láì sí àdá tàbí ṣùgbọ́n kankan, palẹ̀ gbogbo wọn mọ́. Mo fẹ́ mọkàn palẹ̀ wọn kò nu ayé mi, kò rùn wọn dànù, kò sọ kò dáná kò rùn wọn rùn, ọkọ kò gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù sàn ká fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Bàbá ọ̀yà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, níwájú ènìyàn gbogbo, ibikíbi ó kò kí lè wà lórílẹ̀‐èdè àgbáyé, ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà mo fi dá mi láre.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo rẹ, ìdálọ́lá àti ìdáláre rẹ àti ti ènìyàn gbogbo ní gbogbo ọ̀nà. Olúwa, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, jẹ́ kí bẹ̀rẹ̀ sí rírí gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí lálẹ́ ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí mo béèrè fún ọ. Ẹ̀yà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́, ẹ̀yà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́, àyà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Gbogbo tí sàwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí ìkẹta kọ nípa mi, èyí òkò akọ nípa mi, ibi yóò kọ àkọsí ẹ̀yìn òkò kọ́kọ́ ìyẹn ọkàn mi. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí, ẹ̀yà lọ fi pa gbogbo ẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí lọ fi pa gbogbo ẹ̀ pátá. Nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó wà títí lálẹ́ ni, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ni, ẹ̀yà lọ fi pa gbogbo tí sàwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí òkò tá kọ nípa mi rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù lọ fi pa gbogbo ẹ̀ pátá, ibi yòókù kakọ sí, ẹ̀yà lọ fi pa gbogbo wọn rẹ̀. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi mo pẹ́ mo béèrè fún ọ, èyí tó sọ̀rọ̀ káfárí, ẹ̀yà lọ fi pa gbogbo tí gbogbo tá kọ nípa mi níbi ní búburú àdára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí ṣiṣẹ́ àwọn ìka ènìyàn, ọ̀tá Sátánì àtàríkà àti ogun ègún èpè àti ogun orógún ẹ̀jẹ̀, àní yòókù kó jẹ́ ogun àdúgbò agbègbè ẹ̀rí gba ayé mi nínú iṣẹ́ mi làwọn onígbò ṣe tèmi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí mo béèrè fún ọ, ẹ̀yà àní fi palẹ̀ gbogbo ọmọ tí gbogbo kó lu ayé mi rò wọ́n dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí yẹn fi palẹ̀ ọmọ tí gbogbo kó lu ayé mi rò wọ́n dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí mo béèrè fún ọ, ẹ̀yà fi palẹ̀ gbogbo ọmọ kó lu ayé mi rò wọ́n dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún bàbá Olúwa bá ti yá fi yá gbéra kọ́ta. Ẹ̀yà àní ọ̀kọ̀ọ̀kan ní o ti gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi. Gbogbo tí ń ṣe ogun ègún èpè àti májẹ̀mú orúkọ àwọn kàní ẹ̀kọ́ níbi gbogbo sí tàtàrí kiri. Àní ẹ̀jẹ̀ Jésù yà fi palẹ̀ mọ́ kó lu ayé mi lákòó síbi kankan. Ẹ̀yà àwọn ọ̀kọ̀ọ̀kan ní o ti gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ká mo béèrè fún wẹ̀ mímọ́, bóyá fi sọ mi di mímọ́, ẹ̀yà fi wẹ̀ mọ́, ẹ̀yà fi sọ mi di mímọ́. Àní wádìí ayé mi, rídìí ayé mi láì kò síbi kankan. Kí ni àwọn ohun tó ń bẹ nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè? Àní kí ni àwọn nǹkan tí mo ṣe tí ò fògo fún ẹ tí wọ́n Ọlọ́run òdùn ṣe? Mo fẹ́ mọkàn tí gbogbo tí gbogbo pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀yà palẹ̀ gbogbo mọ́rùn wọn dànù kó dáná sun wọn. Àní palẹ̀ gbogbo mọ́rùn wọn dànù kó dáná sun wọn. Ẹ̀yà palẹ̀ gbogbo kó nu ayé mi láì kò síbi kankan, rùn wọn dànù kó dáná sun wọn. Ohun gbogbo tí ò fògo fún Ọlọ́run, tí ò fi fún Ọlọ́run nínú ayé mi, ohun gbogbo tó múnú wọn Ọlọ́run nínú ayé mi, àní mo fẹ́ mọkàn, ọ̀yà palẹ̀ ọmọ tí gbogbo tí gbogbo kó nu ayé mi sẹ́, ọ̀yà rùn wọn dànù kó dáná sun wọn. Ọ̀yà palẹ̀ ọmọ tí gbogbo kó nu ayé mi, rùn wọn dànù kó dáná sun wọn. Ọ̀yà dàbí lẹ́yìn kó bá ti gbogbo agbára tó fi jọ lọ́rùn ni, ọ̀yà à ń ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ mo bèrè fún àfiwẹ̀ mọ́ fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ tó sọ̀rọ̀ mo bèrè fún àfiwẹ̀ mọ́ fi sọ mi nítorí ìṣòro bàtà náà tó bá tó dó títí lálẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, ọ̀yà àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, ìṣelógo àtàlọ́ àti ìdáláre rẹ, àní ìgbéga àti ìbùkún rẹ, àní torí tẹ̀lé látọ̀run wá, àní nígbà títí ènìyàn gbogbo ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àjẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà sẹ́, àjẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà, àní jù tàtẹ̀wọ́, àjẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga àti ìṣelógo àtàlọ́ àti ìdáláre rẹ sẹ́, àní ìbùkún rẹ àti ìrànlọ́wọ́ rẹ àti àtìlẹ́yìn rẹ sẹ́, àti ìdálọ́ àti ìdáláre rẹ àti tí ènìyàn gbogbo tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ nítorí ìṣe ìgbàdànù rẹ tó wà tó jọ tẹ́lẹ̀ rẹ, ẹ̀rí agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀tún kábà nìyẹn. Ọ̀yá jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtà tí wọ́n lọ, jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtà tí wọ́n lọ, jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtà tí wọ́n lọ, jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtà tí wọ́n lọ. Lórúkọ Jésù Kristi. Bàbá, àìní ẹ̀jẹ̀ Jésù sọ̀tún kábà mo bèrè fún ẹ̀ mọ́ fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀tún kábà mo bèrè fún ẹ̀ mọ́ fi sọ di mímọ́. Olúwa, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi ó kò kiri wà lágbàáyé lórí àgbáyé, níwájú ẹni ó kò kiri wà, ẹ̀jẹ̀ Jésù sọ̀tún kábà ni a mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn káfárì ni a mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn káfárì ni a mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn káfárì ni a mọ̀ fi dá mi láre. Ní gbogbo rẹ̀ a mọ̀ fi dá mi láre. Ní gbogbo rẹ̀ a mọ̀ fi dá mi láre. Sẹ́ni orúkọ Jésù a mọ̀ fi dá mi láre. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí ìmúpadàbọ̀sípò tí wọ́n mú padà bọ̀ sípò, ìfini dẹni ìdá ẹni lẹ̀ mọ́. Olúwa, kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀. Ìjẹ́ pé bí ìwọ náà ṣe mú mi padà bọ̀ sípò ni, èmi ò fi ní dẹni lẹ̀ mọ́. Yẹn pé èmi ọmọ ní tẹ̀síwájú rere ni, èmi ọmọ ga sí lójoojúmọ́, ṣùgbọ́n láyé èmi ò tún wálẹ̀ mọ́. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Àyà ní ọgbọ́n ní ìmọ̀ ní òye ní ìmísí ẹ̀yà kí mo pọ̀ sí kí sì mọ gbòòrò sí kí sì mọ táwọn sí lójoojúmọ́. Ìjẹ́ pé bí ìwọ Ọlọ́run alààyè sí mo padà bọ̀ sípò ni láyé, èmi kò tó jẹ́ nílẹ̀ mọ́. Àdé èmi ọmọ gà sí, èmi ọmọ tàwọn sí nígbà gbogbo ni, èmi ọmọ gbìnlẹ̀ sí, èmi ọmọ gbòòrò sí lójoojúmọ́ ni. Ayé rẹ bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Agbára rẹ nínú ayé mi ò tó nǹkan. Èyí náà mímọ́ nínú ayé mi kò tó nǹkan. Ọgbọ́n ìmọ̀ àti rẹ mi iṣẹ́ nínú ayé mi kò tó nǹkan. Bàbá wa tó kọ́ mi fún agbára àti lẹ́yìn mi iṣẹ́ àtọ́gbà àti màtí rẹ. Ìjẹ́ pé àní bí wọn náà ti mú padà bọ̀ sípò tí gbogbo agbára tó fi yọ nípa àánú àti rẹ̀ fún ẹni. Àní láyé èmi kò tó jẹ́ nílẹ̀ mọ́. Èmi ọmọ ga, èmi ọmọ lékè sáà lójoojúmọ́, èmi ọmọ gbòòrò sí fúnra lójoojúmọ́ ni. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Láti bàbá kún fún ẹ̀mí àti agbára rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, fi ìtara gbàdúrà yẹn. Wo àwọn kan bẹ tọ́lọ̀ mú padà bọ̀ sípò, wọ́n padà já wálẹ̀. Kì í ṣe pé Ọlọ́run ò parí iṣẹ́ lórí ayé wọn o, ṣùgbọ́n nǹkan kan ló já wọn wálẹ̀. Kí ni kan náà? Àìsíwà ìwà, àìsíwù ìwà, àìsíwù ìwà ló mú kí wọ́n tó padà já wálẹ̀. So títí ẹ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, tèmi kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ìdí ìta gbọ́dọ̀ gbàdúrà. Wo kí ní bẹ́ẹ̀ pé Mósè, Ọlọ́run mú padà bọ̀ sípò. Ah, Mósè mọ̀ ṣàṣeyọrí o, kó wọ ilẹ̀ lérí, kó mú àwọn iṣẹ́ kó wọnú ilẹ̀ lérí. Ìjẹ́ pé Ọlọ́run ti ṣe tó sọ pé òun ni ó kó àwọn iṣẹ́ wọlé lérí, kò bá lè wọlé lérí. Nítorí kí ni? Àṣìwà ìwò bíntín bíntín. Tọ́lọ̀ sọ pé lọ fi ọ̀pá kan àpáta kó mi ọ́ jáde, òun lọ ká ọ̀pá bo, ọlọ kọ́, ọlọ mọ́pa, ọlọ fi lu àpáta. Wo àṣìṣe bíntín yẹn. Kì í ṣe Mósè náà lọ́mọ̀ọ́mọ̀ sí o. Ogun kan, agbára kan, ègún ló ti o. Tó bá sọ pé o gbọ́dọ̀ gbàdúrà, gbọ́dọ̀ béèrè fún agbára, mọ́ rò gbọ́dọ̀ àwàdà ni, kì í sọ̀rọ̀ àwàdà. Ó ní ìdí abájọ tó lọ́n sọ pé ká mọ̀ béèrè fún àkọ́tún agbára lójoojúmọ́. Káwọn méjèèjì sókè. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ òye àti ìmísí rẹ̀, èyí tí mi fi ní síwàwù, tí mi fi ní ṣiṣẹ́ nínú mo padà bọ̀ sípò tí mo padà sípò kémi wọn bá ṣe já wálẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún. Olúwa gbé wọ̀ mí dídí. Àjùlọ ọlọ́gbòjọ́ ya kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Èyí iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí dídí. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ̀. Olúwa, kí mi tó mọ̀ pọ̀ sí àti wá lọ, àkí mo tó mọ̀ ta sí àti wá lọ, kí mo tó mọ̀ gbilẹ̀ sí àti wá lọ. Àìnínú ọgbọ́n, nínú ìmọ̀, ní òye rẹ̀ tó bẹ̀rẹ̀ débi pé àìnígbà gbogbo èmi ò lè mọ kíyèsí ọ̀hún gbogbo tí wọ́n bá ṣe, èmi ò lè mọ kíyèsí ìgbésẹ̀ mi gbogbo àti ìwà àti ọ̀rọ̀ àtẹnu mi. Ìjẹ́ pé àìní èmi ò lè mọ gbilẹ̀ sí lójoojúmọ́ ni. Àìnínú mi padà bọ̀ sípò tó ń padà gbó ni, èyí tí mo fi ní já wálé láíláí, èyí tí mo fi ní jẹ ilẹ̀ mọ́ láíláí. Olúwa, àìkú mi fúnlẹ̀ mi àtàgbára rẹ̀, èyí tí mo fi mọ kọ́lá láti máa mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí lójoojúmọ́, èyí tí mo fi ní ṣìwàwò, èyí tí mo fi ní ṣiṣẹ́, èyí tí mo fi ní ṣiṣọ́, tí mo fi ní ṣèwé, àì láti lè já wálẹ̀ mọ́ àbí láti sọ ipò mi nù padà. Bàbá, kọ́ mi fúnlẹ̀ mi mímọ́. Olúwa kún fagbára. Àìní mi ò fẹ́ sọ ipò mi padà o. Àìní mi ò fẹ́ sọ, mi ò fẹ́ ṣiṣẹ́ àìníwájú láti sọ ipò mi nù mọ́. Bàbá, ìdí mo ṣe ké o, ya kún fúnlẹ̀ mi àtàgbára rẹ̀. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Àní kí mi lè mọ pọ̀ ní ọgbà àti màtí oṣù ọ̀tún ọ̀tún lójoojúmọ́, èyí tí mo fi ní ṣìwà wò, èyí tí mo fi ní ṣiṣẹ́, èyí tí mo fi ní ṣẹ̀ṣẹ̀ gbé. Àní nínú mo padà bọ̀ sípò tí mo padà sípò ni. Àní nínú títa tó mo mi ta tó mo mi gbó tó mo mi gbilẹ̀ sí lójoojúmọ́. Olúwa kún fún ẹ̀mí àtàgbára tí mo bá ṣe ṣiṣẹ́, kí mo bá ṣe ṣìwà wò sẹ́. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àìkí mi lè mọ pọ̀ ní ọgbà àti màtí láti mọ kí èso gbogbo tí mo bá ṣe, èyí tí mo fi ní ṣe, tí mo fi ní ṣìwà wò níwájú rẹ̀ àti níwájú ẹnikẹ́ni yóò kó jẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀ sẹ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa jàǹfààní ògo tuntun látọ̀dọ̀ rẹ ní ojoojúmọ́, èyí tí èmi ò fi lè máa tayọ, tí mo fi máa lékè sá ju ọgbọ́n àti màtí àti ìfojúsùn mi lọ nípa ìfẹ́ rẹ àti àánú rẹ lójoojúmọ́.
Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ayé rẹ̀, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún atóbijọ́ rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ẹlẹ́dọ̀ wa dáadáa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ọ̀yà àìkí mo tún lè mọ gbìyànjú, kí mo tún lè mọ pọ̀ sí ní ìbùkún ní ògo náà láti wà nítóbi rẹ̀, àìrínú ọlá, nínú ọ̀rọ̀, ní orin gbogbo, nínú àṣẹ orin gbogbo. Bàbá kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ̀, ẹ̀yà kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ̀. Bàbá àní ògo mi ẹ̀yà kó tó ọmọ tàn bó ti tàn lọ, àní ògo mi kó tó mọ búyọ bó ti búyọ lọ, ògo mi kó tó mọ gbìyànjú bó ti gbìyànjú lọ, àní èmi ó tó mọ jẹrẹ bó ṣe rẹ lọ. Bàbá àní kí bó ẹsẹ̀ kó tó mọ pa tèmi lọ bó tèmi lọ lọ. Bàbá kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ̀, èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ mo dà ó yà wíwọ́ gbọ́ mi tẹ̀ lọ. Àní lẹ́mìí àtàgbára ayé mi kò tó kọ́ kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àní kí mo tó mọ lẹ́kẹ̀sà bó ṣe lẹ́kẹ̀sọ, àní kí mo tó mọ tayọ bó ṣe tayọ, àní kí mo tó mọ tẹnu ògo ní ògo bọ́ ní ògo tó àti wá lọ, àní kí mo tó mọ tinú lábúrá níbi àní kí mo tó mọ jẹ Ọlọ́run àlórun lórí gbogbo tí inú àgúnnù pẹ̀lú àti inú àríntọ́ rẹ̀ tó àti wá lọ. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀, àní kí mo mọ gbìyànjú ògo mi kó àmọ́ bóyá ọkọ̀ mọ tẹ̀sí àti wá lọ, àní tẹ́ kéde òní dábàá mi dábàá gbé pamọ́ mọ́. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, ńlá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún bàbá gbé wọ̀ mí lójú sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju tàtẹ̀wá lọ, sọ mí di iná àrá ajónirun nínú rẹ̀, àpáta ìdìgbòlù nínú rẹ̀, láti mọ kọlù àti láti mọ lòlúlú, láti mọ jórun tẹrútẹrú gbogbo tí ń ṣe tí èṣù ọ̀tá tàbí kéréké rẹ̀, gbogbo tí ń ṣe tí òkùnkùn, àwọn ẹni bí àwọn ẹnìkan ènìyàn, àwọn èèyàn búburú ni, ègún èpè àti májẹ̀mú ran, ogun ran, ègún ẹ̀jẹ̀ àti gbogbo tí ń ṣe gbogbo tó lè máa ń jẹ́ ìyọlẹ́nu àti ní afáyé mi. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀, iná àtàjùlọ láti mọ kọlù wọn, láti mọ lò, láti mọ jó wọn tẹ́rútẹ́rú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí àti agbára ni mo béèrè fún Ọlọ́run alágbára gbé wọ̀ mí dídí. Èyí náà mímí àti agbára ni mo béèrè fún ìwọ Ọlọ́run àpáta ayérayé gbé wọ̀ mí dídí. Èyí náà mímí àti agbára ni mo béèrè fún ìwọ Ọlọ́run iná àjọyọ̀ rẹ̀ gbé wọ̀ mí dídí. Ọ̀yá nínú rẹ̀ á tọ̀ sọ mi di àpáta ìdìgbò ní pátá nínú rẹ̀, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlù, láti mọ ọjọ́ ọjọ́ kọlu lójú pátá, àyè láti sọ mi di iná àti àrà àjọ nínú ẹ̀jọ̀ àti wá lọ, àyè láti mọ ojú òru tẹ́rú tẹ́rú pátá, àyè láì kò síbi kankan. Bàbá àyè kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Ọlọ́run àpáta ayé rẹ̀ kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìwọ Ọlọ́run iná àti àrà jọ̀rọ̀ ya kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ nínú rẹ̀ àtúbọ̀ sọ mi di àpáta ayé rẹ̀ pátá, àtúbọ̀ sọ mi di iná àti àrà jọ̀rọ̀ rẹ̀, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlòlò, àyè láti mọ jọ̀rọ̀ tẹ́rù tẹ́rù pátápátá láì kò síbi kankan. Gbogbo tí ṣe Sátánì àtàríkìrì àjọba òkùnkùn àti ìgbìmọ̀ ogun gbogbo pátá, gbogbo tí ń ṣe tà ní àwọn ègún èpè àti májèmí ogun ọ̀rọ̀ ogun ẹ̀jẹ̀ pátápátá, gbogbo tí ń ṣe àní àwọn agbára àwọn ìgbìmọ̀ àjọba òkùnkùn èyí tí mọ̀ jà ní ogun nínú ọ̀ràn mi, nínú ọ̀ràn bàbá, nínú ìyá, nínú ìyá, nínú ẹbí, nínú àdúgbò, nínú àánú náà, Olúwa aládùúgbò dàgbègbè, Olúwa kọ́ mi fún iná mímọ́ àtàgbára rẹ̀ sẹ́, ẹ̀yà sọ mi di àpáta ìdìbò nínú àpáta, àní sọ mi di iná àtàjọ nínú àpáta, àní láti mọ kọlù wọn, àní láti mọ lọ̀ wọn lóló, àní láti mọ jó wọn tẹ́rù tẹ́rù láì kò sí ìrẹ̀kan. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, sọ mi di alágbára pátá nínú àpáta, àní aṣọ tó yasọ nínú àpáta, àní sọ mi di àpáta ìdìbò ní àjọ pátá, láti mọ kọ láti mọ lò wọn pátá, Sátánì àtàrí àjọbọ ògùn àti ogun ìgbó ìpàpátá gbogbo ní àdúgbò, ní agbègbè, níbi gbogbo, àní orúkọ Jésù àti nínú ọ̀nà bàbá, ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbà sọ mi di àpáta ìdìbò láti mọ kọlù wọn, àní láti mọ lò wọn lóló, láti mọ jó wọn tó tó láì kò sí ibi kankan tí gbogbo agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ láì kó síbi kankan. Olúwa kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ tó ń gbé gbogbo tí ń sọ̀rọ̀ àti jìnnìjìnnì mi, tó bẹ̀rẹ̀ bí pé gbogbo bí kí bá ti ń kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, àmọ́ fọwọ́ ara wọn ṣera wọn, wàá mọ òru dànù pàpàtà, ikú àti nàtà yóò mọ ọkọ yóò mọ tú wọn ká, wọ́n máa mú ẹ̀jẹ̀ wọn ní àmúlò bí ọtí wájú, wọ́n sì mọ jẹra ní àjẹrun, wọ́n mọ jì sí kòtò tàǹgà bá fọwọ́ ara wọn gbẹ́, wọ́n sì mọ tẹsẹ̀ bọ́nà àwọn tí wọ́n bá jẹ sílẹ̀ fúnra ara wọn kọ́ wa tán síbẹ̀. Kí wá tún sọ mi di iná àti ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀ pàpàtà, tó bẹ̀rẹ̀ wípé kí ẹnikẹ́ni agbára ìgbìmọ̀ kan àtijọba kan àti kó àjọpọ̀ kan kò tún ní ní pàtàkì láti ṣe ìdíwọ́, ìdènà àbí ìdádúró àbí àtakò fún mi mọ́ ní gbogbo ìrìnàjò ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní.
Ní orúkọ Jésù Kristi, èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mobìnrin bàbá gbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mobìnrin bàbá gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá ayáde lọ́wọ́ àti sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú pàpàtà, èyí tí gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi pàpàtà àti sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú pàpàtà, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì pàpàtà ní orúkọ Jésù Kristi. Àyí gbogbo bí kíbi tá a ti kọ́ àjọpọ̀ níbi ní búburú ní àdáyà nípa tèmi, àyí kí wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀já wọn ní àmúyórí ọ̀tún bí ọtí bá dùn, àyí wọ́n sì bẹ̀ jẹ̀rẹ̀ sí jára ara wọn rùn, àyí wọ́n mọ̀ jí sùkùn táwọn kan bá gbé fúnra ara wọn, àyí wọ́n sì mọ̀ tẹ̀sẹ̀ ara wọn bọ́nú àwọn tí wọ́n bá jẹ sílẹ̀. Àyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ọ̀yà, àyí kí wọ́n mọ ọdún dànù àtàwọn àti ilé àtọ̀nà àti gbogbo agbára wọn bá ta ní orúkọ Jésù. Bá kọ́ mi fún ẹ̀mí màtàgbára rẹ̀, sọ mí di àní ẹ̀rù láti jìnnà nù rẹ̀, èyí tó gbogbo tí ń ṣe àti jìnnìjìnnì gbogbo mi. Àyí kí n jẹ́ pé ẹ̀yìn kẹlẹ̀ gbọ́dọ̀ yọrọ nínú àbí gbogbo tàbí nínú àbí tàkò mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Àyí sọ mí di iná àti àrà nínú rẹ̀ bàbá, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi pátá. Ẹ̀yà sọ mí di aṣọ tó jágbó lọ, ẹ̀yìn tẹ́lẹ̀ kẹlẹ̀ lè dá dúró àbí jí lọ́wọ́ àbí délé náà àbí takò àbí ní lára mọ́. Bàbá, àyí sọ mí di ẹ̀rù láti jìnnà nínú bàbá tí gbogbo agbára tó jọrọ, sọ mí di ẹ̀rù láti jìnnà bàbá ní orúkọ Jésù Kristi. Àwọn omi tó kọ́ sí mọ́ mi gbilẹ̀ ní òwúrọ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, àṣeyọrí mi, ìrere mi, gbogbo pátá, èyí nígbà tí mo rọ létí. Ìwọ ló mọ kí nìkan tó sọ̀rọ̀ nínú ayé rẹ̀, ìwọ ló mọ kí nìkan tí wọ́n gbà lọ nínú ayé rẹ̀, ìwọ ló mọ nǹkan tó ń lé tọ̀ bá tó ń lé tọ̀ bá yẹn. Àwọn kan ni wọ́n gbé pamọ́, àwọn kan ni wọ́n jí, àwọn kan ni wọ́n gbẹ́sẹ̀ lé. So ti ṣe láti gbàgbára àti ilé mímọ́ Ọlọ́run alààyè àti àṣẹ lọ́dọ̀ Ọlọ́run alààyè àti láti ní àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti gbà padà. So àwọn kan tó máa gbà lọ lọ́wọ́ rẹ lọ́mọ ká, Olúwa, mo fẹ́ gbà padà sí ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, ilẹ̀ mi, mọ́tò mi, àwọn irinṣẹ́ mi, iṣẹ́ mi, ìgbéga mi, àwọn kọ́sọ́mọ̀ mi, ìṣọ́ mi, ọjà mi àti gbogbo ẹ̀ pátá mo fẹ́ gbà padà. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ gbóbìnrin fún láti lè gbà padà pẹ̀lú ìrànwọ́ àtàtìlẹ́yìn orí agbéwọ̀ mi lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára, àní olùmúgbò padà bọ̀ sípò gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní ìpín mi, ire mi, ayọ̀ mi, ògo mi, ilẹ̀ mi, mọ́tò mi, ilé mi, àní àwọn oníṣẹ́ mi, àwọn ṣọ́ọ̀bù ayọ̀ mi, àkọ́sọ́ọ̀bù ayọ̀ mi. Olúwa, àní gbogbo ẹni mo fẹ́ gbà padà. Ohun gbogbo tí ṣe àṣeyọrí mi, ìbùkún mi àti ìgbéga mi, gbogbo tí ṣe rere ayọ̀ mi àtàwọn aṣọ mi pátá gbogbo, àní mo fẹ́ gbà padà. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, ègbèsè àtàgbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe àti láti gbà padà gbé wọ̀ mi lójijì. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àti ọkọ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yà gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì di gbé wà fún pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ ṣe, àyíkọ́ ẹ̀kọ́ bẹ̀ sì di gbé wà fún pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ ṣe. Olúwa, àníbi tó wà kọ̀ọ̀kan mi, àníbi tá a gbé pamọ́ sọ̀kan mi, ọwọ́ ẹni tó wà kọ̀ọ̀kan mi, àyíká ẹni tí ń lò kọ̀ọ̀kan mi, àyíká ẹni tó fi pọ́ ni ẹni tí ń lò lọ́kọ̀ọ̀kan mi, àyíká ẹni tá a fi sọ́bi tó wà kọ̀ọ̀kan mi. Bàbá, òun kọ́ so tí mo nídìí náà ní agbára rẹ, èyí náà mi mímọ́ rẹ àti àṣà àtìlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ láti lè gbàgbọ́ padà. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Ọ̀yà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátápátá, àní gbogbo tí ń ṣe pé pátápátá, gbogbo tí ń ṣe ayé pátápátá, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àwọn ilé mi, àwọn mọ́tò mi, àwọn oníṣẹ́ mi, àti àwọn oníṣọ́ọ̀bù ayọ̀ mi, àwọn oníṣọ́ọ̀bù, àwọn kọ́sọ̀bù ayọ̀ mi, àní gbogbo ìbùkún mi, ẹ̀yà kọ́bẹ̀ sí dígbà fún pátá nípa gbàtà ṣe rẹ pẹ̀lú láti kọ́bẹ̀ sí dígbà fún pátá, àní pẹ̀lú láti kọ́bẹ̀ sí dígbà fún pátá, pẹ̀lú láti ẹ̀yà kó dígbà fún pátá, àní gbogbo ẹ̀ láìpẹ́ ẹ̀kọ́ kọ́bẹ̀ sí dígbà fún pátá gbogbo pátá tó fi jọ lọ́rùn, àní kọ́bẹ̀ sí dígbà fún pátá gbogbo pátá tó fi jọ lọ́rùn láìsí àṣìṣe ibi kankan. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní ìyàwó Yẹmí, ìyàwó Yẹmí, mo sáré tọ̀ Jésù lọ o. Ìyàwó Yẹmí o, mo ti dọ́mọ ìgbàlà. Mo dúró ti Jésù, mo sá ti Jésù lọ, mo dúró pẹ̀lú Ọlọ́run nítorí pé kí ni ìyà, òṣì, ìṣẹ́, ìpọ́njú kìí ṣe tèmi. Nítorí pé kí ni àmúbọ́, àṣetì, ìjákulẹ̀ kìí ṣe ti tèmi, ìnira kìí ṣe ti tèmi. So ìdí ni tó fi gbàdúrà, Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, àṣírí ayọ̀ kó bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kí bẹ̀rẹ̀ sí ní kó wó fi ìtara gbàdúrà yìí. Ẹ máa ń pa mí lẹ́rìn-ín, sì máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀. Àwọn kan rò pé kásá ti lówó lọ́wọ́ là ń sọ pé èèyàn ń kórè.
Kì í ṣe pé kéèyàn olóró nìkan ni sọ pé èèyàn ń kórè, kì í ṣe pé kéèyàn máa pa mílíọ̀nù lọ sọ pé èèyàn ń kórè. O lè máa pa mílíọ̀nù lójúmọ́, o lè máa pa mílíọ̀nù lójúmọ́, o lè kọ́lé rẹpẹtẹ lójúmọ́. Ṣùgbọ́n pàápàá tí èèyàn sọ pé èèyàn ń kórè ni wípé kéèyàn máa jàǹfààní owó téèyàn ní, téèyàn pa, kí ọmọ jàǹfààní ilé téèyàn kọ́, kí ọmọ jàǹfààní ọgbàjà téèyàn ní, kí ọmọ jàǹfààní aya téèyàn ní, kí ọmọ jàǹfààní ọkọ téèyàn ní, kí ọmọ jàǹfààní àwọn ọmọ téèyàn ní, kí ọmọ jàǹfààní ohun gbogbo téèyàn bá ní nìyẹn sókè ni. Èwo ni ilé tó kọ́ tó jàǹfààní rẹ̀? Èwo ni owó tó ní tó jàǹfààní rẹ̀? Èwo ni aya tó ní tó jàǹfààní? Èwo lọ́kọ tó ní tó jàǹfààní? Èwo làwọn ọmọ tó bí tó jàǹfààní wọn? Òkórè ò láṣeyọrí kankan. Ọ̀rọ̀ alẹ̀ ò lè kọ́ parí, ọkọ́ parí ò gbénú rẹ̀, láǹfààní àti lè gbénú rẹ̀. Ìkórè náà wà dáa. Wọ́n fi ìtara gbàdúrà yìí sẹ́. Ọjọ́ ti pẹ́ tí Èṣù ti ń jẹ wá lérè, kò yẹ kó tẹ̀síwájú mọ́. 2024 yìí dandan ni gbogbo nǹkan gbọ́dọ̀ padà bọ̀ sípò. Káwọn méjèèjì sókè porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé rẹ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀rọ̀ ìkórè ayọ̀ ànító àníṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ̀tẹ̀ kò ní sí láti gbà. Ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títúbi àtàgbára rẹ̀ yá kí n bẹ̀rẹ̀ sí ní kó débi pé àmọye gbà àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní nínú ayé tí wọ́n náà mọ̀ yí padà sódò wọn láti mọ yorùbá ológo. Àní ìkórè ayọ̀ lórí gbogbo tí ń ṣe rere mi, ìyẹn pé láti mọ mú wá sí mo ṣe kí n sì mọ ní àṣírí rẹ̀ lórí rẹ̀. Bàbá ọyá àníṣe kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ọyá kí gbogbo ẹ̀ kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná mi mímọ́ àti agbára rẹ ṣe ọyá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ, àjùlọ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run olùkórè ayọ̀ ní orúkọ tí a kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ṣe. Àìnígbọ̀rọ̀ kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní orúkọ kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àìnígbọ̀rọ̀ kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà ìkórè lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀jẹ̀ pé àyè kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà tó ní àti agbára àti gbéga àti àṣeyọrí rẹ. Olúwa ọ̀yá rẹ̀ kì bẹ̀rẹ̀ sí kọ́ báyìí. Kọ́ mi fún agbára, kún fún ẹ̀mẹ́ kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, kún fún ẹ̀mí àtàgbára kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, ọ̀yá kún fún ẹ̀mí àtàgbára kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Àyè náà mi mímọ́ àti agbára tí mo kọ́ rẹ̀ bàbá gbé wọ̀ lódìdí. Gbogbo tí ṣe rere ayọ̀ mi yakọ́ bẹ̀rẹ̀ sí máa ṣe mi ṣe báyìí. Àyè kì bẹ̀rẹ̀ sí ṣàṣọ lórí gbogbo tí ṣe rere mi báyìí. Àyè gbogbo tí ṣe òun rere gbogbo tó kọ́ bẹ̀rẹ̀ sí mi báyìí. Àyè kì bẹ̀rẹ̀ sí ṣàṣọ lórí wọn sẹ́. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára ní gbogbo rẹ̀ kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àyè kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àyè ní àyè tó dá ìṣẹ́ náà kórè sílẹ̀. Àyè kì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀rẹ̀ bí pé àyè kò ní sí àtìgbà. Àmọ́ yí gbà àwọn ènìyàn, àyè wọ́n sì máa jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì máa gba ìyípadà rere, gbogbo ògo yóò sì máa jẹ́ tiwọn lọ́wọ́ aláyẹ. Àyè nípasẹ̀ tí wọn náà àwọn mìíràn ló tún máa gba ayé tí wọn náà máa gba ìyípadà rere, ìjókòó tí máa jẹ́ tiwọn lọ́wọ́ aláyẹ. Bàbá kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀, àyè kí bẹ̀rẹ̀ sí táyọ̀ ní gbogbo, àyè kí bẹ̀rẹ̀ sí jẹ́rìí lọ́pọ̀lọpọ̀, àyè kí bẹ̀rẹ̀ sí jàǹfààní owó rere gbogbo tí máa jẹ nípa agbára àtàṣe. Bàbá kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta lẹni tí ìwọ gbéga tí ẹnìkan sì rí já wálẹ̀ rí? Èmi ò rí gbọ́. Ẹni tí ìwọ Ọlọ́run àlàyé gbéga tẹ́nìkan sì pẹ̀lẹ́ lágbára tó já wálẹ̀, èmi ò rí gbọ́. Lẹ́yìn pé ìwọ gangan bá jẹ́ ènìyàn wálẹ̀, lẹ́yìn pé ìwọ kì í gbé ènìyàn ga, tẹni kì í já wálẹ̀ mọ́, nítorí pé ẹni tí ó já wálẹ̀ kò sí. Ọlọ́run, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ká ọ lára. Èyí tí mo ṣe ní ilẹ̀lẹ̀ tó gẹ̀, èyí tí mo ṣe nínú ẹ̀gàn yẹn ó ṣe kí ni ó tó gẹ́. Títẹ̀mí ni mo ń sọ. Wọ́n tiẹ̀ ti wọ́n ó ṣe ṣe pé wọ́n ti bọ́ nínú gbogbo tí ń ṣe ogun àgbélẹ̀lẹ̀ àgbé ẹ̀gàn. Wo èmi tí ì débi tí mo ń lọ. So tó bá tí ó bá wúlò fún ọ, mo gbà fún èmi, má wọrí. Sórí tí mo bá ń fọ nínú ògo, màá mọ̀ ra bisikì fún ọ, màá mọ̀ ra súùtì fún ọ. Kódà gan tó bá ṣe ṣe gan, tó bá ní ọ fẹ́ ra bàálù gan, màá ra bàálù fún ọ. Má wọrí. Ògo tó níyẹn tó bá ti ṣe tá àti lò wò gbà kó lọ́wọ́ ìjọba òkùnkùn, sọ pé kọ́lọ̀ kó kó fún mi kí n mọ bọ́ọ̀lù. Tó bá fẹ́ lò, tó bá ti kú ọ̀la, sọ fún mi, ó rí pé màá dá gbogbo ẹ̀ padà fún ọ. Gẹ́gẹ́ bí tí mo máa ń sọ, èyí tí mo ti lò ń bẹ̀ ní kọ́ mọ́ ń béèrè, ṣùgbọ́n ibi tí mo bá lò dé yẹn màá dá padà fún ọ. Wọ́n èmi ò burú, èmi ọ̀la òun tèmi tó fọkàn balẹ̀. Orúkọ Jésù lẹ́mẹ̀ta. Ọlọ́run jẹ́ kó ọ̀rọ̀ ayé mi kó ká ọ lára. Gbogbo tó fi ń jọ́ Ọlọ́run ni yá fi dá sí tèmi sẹ́. Gbogbo ọ̀nà tó bá fi ń jọ́ Ọlọ́run fi dá sí tèmi, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àti nítorí ògo rẹ tí kì í pín pẹ̀lú ẹnikẹ́ni, àti ìrẹ tí kì í pín pẹ̀lú èrè gbígbẹ́ ni. Olúwa jẹ́ kí ayé mi kó kúrò ní ayé lẹ̀lẹ́, jẹ́ kí ayé mi kó kúrò ní ayé ẹ̀gàn. Bàbá àní wàá mọ̀ mú mi fọ̀ nínú ògo, wàá mọ̀ mú mi ta ní ojoojúmọ́ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Jésù Kristi. Bàbá, àní gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní mo fẹ́ kó lò lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa jẹ́ kó ọ̀rọ̀ ayé mi ká ọ̀rọ̀ àní orúkọ sí àlọ́ gbogbo tó fi jẹ́ Ọlọ́run lórí ayé mi sẹ́. Ẹ̀yà àní fi dá sí tèmi. Gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, ẹ̀yà fi dá sí tèmi. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ẹ̀yà fi dá sí tèmi. Gbogbo ohun tó fi jẹ́ Ọlọ́run sàlẹ̀ fi dá sí tèmi. Nítorí ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Àyìn tó pé wọ́n kì í gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni ni wọ́n wí. Àyìn tó pé wọ́n kì í fi ẹ̀rọ gbogbo ẹ̀ ni wọ́n wí. Ọlọ́run ayérayé bàbá, ọ̀yà fi gbogbo tó fi jẹ́ Ọlọ́run, gbogbo tó fi gbogbo tó fi dá sí mi. Ọ̀yà mú ayé mi kúrò ní ayé lẹ̀lẹ̀. Àyìn mú ayé mi kúrò ní ayé ẹ̀gàn. Bàbá, àyìn bẹ̀rẹ̀ sí mú mi ga, àyìn bẹ̀rẹ̀ sí mú mi tayọ, bẹ̀rẹ̀ sí mú mi fọ́ ní ògo, bẹ̀rẹ̀ sí mú mi gbilẹ̀ ní ògo. Àyìn èyí tí mo ṣe nílẹ̀ lẹ̀ yẹn tó gẹ̀, èyí tí mo ṣe nínú ẹ̀gàn yẹn tó gẹ̀, èyí tí mo ṣe nínú àṣetì yẹn tó gẹ̀, èyí tí mo ṣe nínú mọ́ lé ohun rere mọ́ bá tó gẹ̀ ṣẹ̀, èyí tí mo ṣe nínú mọ́ fà kọ́mọ̀ tó mi lọ́wọ́ tó gẹ̀ o. Olúwa fi àjùlọ rẹ hàn sẹ̀. Àyìn gbogbo abá tó fi jọ́ lọ́rùn hàn sẹ̀. Àyìn fi gbogbo ọ̀dọ́ tó bá fi jọ́ lọ́rùn bá mi ṣe. Ẹ̀yà fi dá sí tèmi. Jẹ́ kọ́ọ̀rọ̀ ayé mi ká ọ lára sẹ̀. Ogun tó fi jọ́ lọ́rùn ni, gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, gbogbo ọ̀dọ́ bá fi jọ́ lọ́rùn ni, ẹ̀yà fi dá sí tèmi sẹ̀. Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àyìn tó pé wọ́n kì í gbogbo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, àyìn tó pé wọ́n kì í fẹ́rẹ̀ fẹ́rẹ̀ gbígbẹ́ ìwọ Ọlọ́run àlàyé mi, ìwọ sì ní alágbẹ́lágbàtàn. Ọ̀yá ló gbogbo ọ̀dọ́ tó bá fi jọ́ lọ́rùn ni, gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, ohun gbogbo tó fi jọ́ lọ́rùn, ọ̀yá fi dá sí tèmi. Ọ̀rọ̀ ayé mi tó kọ́kọ́ ni dá sí tèmi. Ọ̀yá àmú ayé mi kò ní ayé lẹ̀lẹ̀, àyìn mú ayé mi kò ní ayé ẹ̀gàn, mú ayé mi kò ní ayé àṣetì, mú ayé mi kò ní ayé ẹni tí ń wo ohun rere tí ò lè bá, àyè tí ń fà tí ò tó lọ́wọ́, tí ń lé tí ò bá. Olúwa, àyè jẹ́ kí bẹ̀rẹ̀ sí dájú, bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere sẹ́, àyè jẹ́ kó rere gbogbo bẹ̀ tó mi lọ́wọ́. Bàbá, àyè tí gbogbo agbá tó fi lọ́wọ́, ọ̀yá dá sí tèmi. Ọ̀rọ̀ ayé mi tó kọ́kọ́ lára, ọ̀yá dá sí tèmi sẹ́. Àyè nígbà tó rere kó dé bá yé mi sẹ́, àyè kọ́ bẹ̀rẹ̀ sí fún lógo, àyè kẹ́ bẹ̀rẹ̀ sí àyè bẹ̀rẹ̀ sí lẹ́kì bẹ̀rẹ̀ sí gbòòrò sí àti gbogbo agbá tó fi lọ́rùn ni. Ọ̀yá bá tó lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olórin yẹn kọ́ ni ó ní, gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, gíga ju ayé lọ, ògo ayé mi jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, mọ́mọ́ ṣe ó pẹ́. Ìwọ ńkọ́? Ṣé ìwọ tún fẹ́ mọ̀ wà nílẹ̀ lẹ́ni? Ìwọ tún fẹ́ mọ̀ wà lẹ́yìn ni? O tún fẹ́ mọ̀ wà ní ẹ̀gàn ni? Èmi kọ́, ìgbà kan nìyẹn. So ìwọ náà jí lójú oorun, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, èyí tí mo ṣe nísàlẹ̀ yẹn ó tó gẹ́, èyí tí mo ṣe nínú ẹ̀gàn yẹn ó tó gẹ́, mọ́ lè mọ́ bá ó tó gẹ́, mọ́ gbèrò rere kọ́ ẹ pé àti wá wá sí mo ṣe wá di ogun odi ọ̀ràn ó tó gẹ́. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, nítorí pé ìwọ ni Ọlọ́run tó sọ pé èkì pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, o kò sí fìyìn rẹ fi gbẹ. Olúwa tí wọ́n bá ṣe kò sẹ́ni tèmi fẹ́ yìn bí kò ṣe ìwọ. Nítorí pé ìwọ nìkan ni mo ní tèmi yìn tèmi gbéga. Bàbá, jẹ́ kọ́ọ̀rọ̀ ayé mi ó ká lára. Ó yá, gbé mi dìde kúrò ní ilẹ̀lẹ̀, fà mí lọ́wọ́ sókè lọ síbi gíga, jẹ́ kí bẹ̀rẹ̀ sí sọ̀nù ogun, kí n bẹ̀rẹ̀ sí pàṣẹ ní ògo, ohun rere gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún mi láti mọ ni láti mọ tómi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àyè gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, àyè mo fi yọkọ̀ lò lórí ayé mi o, àyè jẹ́ kó ayé mi ó kọ́lá, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àyè tó pé wọ́n ti fẹ́ rẹ̀ múlẹ̀ pé wọ́n kì í gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, wọ́n kì í sì fi rẹ fúlẹ̀ gbígbẹ. Èmi ò sì lẹ́ni méjì tí mo ń fi ògo àti ìyẹn fún. Mo ṣe ké olú orúkọ Jésù ní àfẹ̀mọ́júmọ́ ní Nàìjíríà òwúrọ̀ kùtùkùtù. Ọ̀yá ya bàbá tó lọ gbé mi dìde, àìní mú mi kúrò nísàlẹ̀, ọ̀yá gbé mi dìde, ọ̀yá mú mi lọ síbi gíga. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, ọ̀yá fi fà mí lọ́wọ́ ọ̀tún mọ́, ọ̀yá fi fà mí sókè, ọ̀yá kí bẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo, ọ̀yá kí bẹ̀ sí pàṣẹ nínú ògo, àyè kí bẹ̀ sí yanpadà nínú ògo, àyè kí bẹ̀ sí ní àyè tó àìsàn kàní àpọ̀rẹ́ tó rere, àyè ó rere ayọ̀ gbogbo ìbùkún gbogbo, ọ̀yá kọ́ bẹ̀ sí jìnnà fún mi láti mọ ní láti mọ ìjọ mi lọ́wọ́, àyè ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe rere ayé mi bàtà, ọ̀yá àyè kọ́ bẹ̀ sí jìnnà fún mi láti mọ mú wá sí mi ṣe, àyè láti mọ ṣàṣọrẹ lẹ́rù rẹ̀ pàbàtà, àyè kọ́ bẹ̀ sí gbà mí láti mọ ṣeré ní gbogbo ọ̀nà, àyè kọ́ bẹ̀ sí gbà mí láti mọ rógolo, àyè kọ́ bẹ̀ sí gbà mí láti mọ tayọ, àyè gbogbo tí ṣe tọ́ ọ̀nà bàtà, àyè kọ́ bẹ̀ sí lọ́wọ́ láì mú rẹ̀ àkọ́dá ní sẹ́. Olúwa, gbogbo tí àwọn oríṣà rẹ̀ mọ́ àti gbogbo tí àwọn ọkọ̀ mi lọ́wọ́ gbẹ̀gbẹ̀ ni, àyè kọ́ bẹ̀ tí lọ́ọ́ tí gbogbo agbá tó ń jọ lọ́rùn. Ayérayé bàbá, jẹ́ kọ́rọ̀ ayé mi kọ́ kọ́ lára sẹ́, bàbá jẹ́ kọ́rọ̀ mi kọ́ kọ́ lára sẹ́, tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àyè gbogbo tó bá fi jọ́ lọ́rùn ni, gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, àyè nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ ni, àti pé ìwọ kì í gbé òwe rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í fẹ́ fẹ́ gbé ni ìwọ Ọlọ́run àlàyé mi. Wà á rántí pé oṣù pé wọ́n dá mi tògótògó ni.
Mo ṣe ké ní orúkọ Jésù Kristi ló gbogbo ọ̀dà tí wọ́n á tó fi dọ́lọ́run rẹ̀. Ẹ̀yà àní fún mú mi kò ní sàlẹ̀, ẹ̀yà gbé mi sókè, ẹ̀yà gbé mi lórí ga, ẹ̀yà mú wọnú ògo lọ. Ọwọ́ ọ̀tún wa agbára ẹ̀yà fi jẹ ọwọ́ ọ̀tún mímọ́, ẹ̀yà gbà mí gbé mi sókè, ẹ̀yà fà ọwọ́ mi tó sókè, ẹ̀yà kí bẹ̀ sí sọ̀rọ̀ ní ògo, kí bẹ̀ sí pàṣẹ ní kí bẹ̀ sí ẹ̀fọ́ ní ògo, àkí bẹ̀ sí gbogbo nínú ògo. Àyè kọ́ bẹ̀ sí gbà mí láti mọ̀ sàmì àṣírí ẹ̀rọ orí nípa nínú gbogbo òun rẹ̀ ayọ̀ mi, kọ́ bẹ̀ sí wá sí ìṣẹ́lẹ̀ múra kan jáde. Àní ní gbogbo ọ̀nà àní rẹ̀ kọ́ bẹ̀ sí wá sí ìṣẹ́lẹ̀ múra kan jáde. Àṣírí kí bẹ̀ sí àṣírí lórí gbogbo ìṣẹ̀lẹ̀ rẹ̀ mi. Àní ẹwà ògo rẹ̀ kó tó wà búyọ náà ìbò ṣe búyọ lọ. Nígbà gbogbo ẹ̀kọ́ bẹ̀ tí ó gbà fún rere ṣe káyọ̀ mọ́ rí ẹwà tó wọlé ayé mi ṣe. Olúwa àní kò jẹ́ agbára rẹ̀ Olúwa jùlọ tún bá pa ẹ̀kọ́ lórí ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wá lo àṣẹ tí ń bẹ lẹ́nu rẹ̀, ìtọ́nà ti fi fún ọ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe eré ayé mi, gbogbo tí ń ṣe ìpín mi. Ibi tẹ́ ẹ wà yẹn kì í ṣàyè yín, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi. Ọ̀dọ̀ ẹni tẹ́ wà yẹn kì í ṣòun ló ní, èmi tí mo ní yín ni mò ń pa láṣẹ fún yín, mò ń bá yín sọ̀rọ̀ ní àfẹ̀mọ́júmọ́ ní ìdájú ní òwúrọ̀ kùtùkùtù. Yá ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ohun tí ó bá gbà ni ẹ fi fún un. Gbogbo tó bá wà lójú ọ̀nà yín, ẹ kọlù, ẹ fọ́ tútù, ẹ dàrú, ẹ bàjẹ́, ẹ tẹ́ pa. Kẹ́ padà wá sínú ayé mi, kẹ́ sì di lílò fún mi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Mo pa láṣẹ ni ẹ kọjá lọ síbi gbogbo ọ̀dọ̀ ẹnikẹ́ni tí ẹ̀tọ́ àti ìpín mi wà. Àwọn tí wọ́n pera wọn ní alágbára alárékérekè tí wọ́n gbẹ̀sẹ̀ lẹ́ẹ̀tọ́ mi, ẹ lọ kọlù wọn tẹ̀lé-tẹ̀lé, ẹ lọ gba ẹ̀tọ́ mi wá fún mi sẹ́. Tẹ̀lé-tẹ̀lé ẹ lọ gba gbogbo tí èyí tí a ti gbẹ̀sẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, èyí tí a ti kó lọ́jọ́ tó ti pẹ́, ẹ lọ kọlù wọn. Gbogbo tí sọ́nà gbogbo tọ́nà dá pátá, ẹ lọ kọlù wọn, kẹ́ lọ gba ẹ̀tọ́ mi wá fún mi tẹ̀lé-tẹ̀lé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi ò ní nǹkan ni mo pa láṣẹ o. Ẹ gbọ́ gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ayọ̀ àti ìbùkún mi, gbogbo tí ń ṣe àwọn oríṣẹ́ mi, àwọn mọ́tò mi, àwọn ilé mi, àwọn ilẹ̀ mi, àní gbogbo tí ń sọ̀rọ̀ pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní gbogbo bí kíbi yóò kẹ́ni wà kì í ṣàyè yín, ọwọ́ ẹni yóò kò kẹ́ni wà kì í ṣàyè ìtàlẹ́ni tí ń lò yín. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ọ̀yà ẹ̀dẹ̀ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi. Èmi ò ní nǹkan tí mo ní yín ni mo pè yín o ní àfẹ̀mọ́jú ní kùtùkùtù òwúrọ̀ yẹn ní orúkọ Jésù Kristi. Mo padà ṣe ọ̀yà àní kúrò níbi tẹ́ ẹ padà sínú ayé mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní mi ò fẹ́ mọ ibi tẹ́ wà, ìfẹ́ mọ ibi tẹ́ wọ́n ní tẹ́ wà, ìfẹ́ mẹni tẹ́ ń tún tà fi ń sọ, ìfẹ́ mọ ibi tà fi ń ká, ìfẹ́ mọ ibi tà kàn mọ́, ìfẹ́ mẹni tí ń lò yín gangan. Àní sẹ́ ní orúkọ Jésù mo padà ṣe mi ò ní nǹkan tí mo ní yín. Àní mo padà ṣe ní orúkọ Jésù, ẹ kó níbi tẹ́ ẹ padà sínú ayé mi. Ohunkóhun tó bá wá fẹ́ tèjì wà bí gan fún yín, ohunkóhun tó bá fẹ́ dúró lójú ọ̀nà yín, àti ìjọba ti kẹ́lẹ̀ kàn mí lára kẹ́lẹ́ padà sínú ayé mi. Ọ̀yá ẹ kọlù wọn, ẹ lọ̀ wọ́n lúlò, ẹ dáná sun wọn, ẹ tẹ̀ wọ́n pa, ẹ rẹ̀ wọ́n ní pátápátá, ẹ wo ohunkóhun kan nínú wọn lórúkọ Jésù. Yá àyè padà sínú ayé mi, àyè padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi lórúkọ Jésù. Àyè padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àyè padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù. Mo padà ṣe èmi ò dábàá o. Àyè padà sínú ayé gbogbo iṣẹ́ tó mi pè mí ní ayọ̀ mi pátá lówó ẹ̀ sí dúró fún mi. Ọ̀yá ní orúkọ Jésù mo padà ṣe ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tó lọ́dọ̀ pátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tó lọ́dọ̀ pátá, mo padà ṣe fún ní orúkọ Jésù rẹ̀. Ẹ kọjá lọ àní síbi gbogbo tí ẹ̀tọ́ mi wà, ẹ kọjá lọ sọ́dọ̀ gbogbo àwọn tí ẹ̀tọ́ mi wà, àní gbogbo àwọn aláìkè, gbogbo àwọn àìkà ènìyàn àní tí wọ́n gbẹ̀sẹ̀ lé ẹ̀tọ́ mi, àní lọ́jọ́ tó ti pẹ́ ni, àní gbogbo àwọn arógbò gbogbo yàrá gbogbo ẹni fún ọmọ wa fún àwọn ẹni mẹ́rin. Olúwa mo pàṣẹ fún yín gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tó lọ́dọ̀ pátá, àní ẹ lọ gba ẹ̀tọ́ mi wá fún mi sẹ́, àní ẹ lọ kọlù wọn, àní ẹ lọ gbẹ̀tọ́ mi wá fún wọn lọ́wọ́ wọn, àní ẹ lọ kọlù wọn, ẹ lọ gbẹ̀tọ́ mi wá, àní tẹ̀lé tẹ̀lé, ẹ lọ gbẹ̀tọ́ mi wá fún wọn fún gbogbo àkókò tó ti lò lọ́dọ̀ wọn tí tó fi jẹ́ ọjọ́ tuntun ni. Ẹ̀yà àní sẹ́ ẹ lọ sí àní àwọn olè tó yẹ kí n jẹ gbogbo ẹ̀ pátá, àní ẹ lọ gbà wá fún mi lọ́dọ̀ wọn sẹ́, àní ẹ lọ gba ẹ̀tọ́ mi wá fún mi lọ́dọ̀ wọn, àní ẹ gbẹ̀tọ́ mi wá fún mi lọ́dọ̀ wọn sẹ́. Àní tẹ́ mọ́ ògo táwọn ọ̀rọ̀ ìṣáájú ni nínú ọ̀rọ̀ tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kó lè gbogbo pátá, ẹ lọ gbà wá gbogbo wọn fún mi sẹ́ ní orúkọ tó mọ̀ pàṣẹ, àní ẹ lọ gbà fún mi sẹ́. Òun gbogbo tó lọ dá gbogbo sọ́wọ́, àní mo pàṣẹ lọ gba gbogbo tí ń sẹ́ tó àti ògo àti pé mi àti ilé fún mi ní orúkọ Jésù Kristi. Àní wọn kẹ́ yóò kọ́ wà níbi tí yóò wà, àní lọ gbà wá fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní lọ gbà wá fún mi ní orúkọ Jésù, mo pàṣẹ mi ọ̀dà lábàá ní orúkọ Jésù Kristi. Àní lọ gbà wá fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ní kankan.
Ìwọ tó bá sáà ti mú kọ́ra rẹ sáà ti mọ̀ dákọ̀ tèmi Sunday. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ẹbẹ̀ sí kàmí láti mọ tí a mi fún mi kankan tó bá a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé èyí bẹ́ẹ̀ ti pé ìrànlọ́wọ́ láti bí mi wá ti ṣètò Ọlọ́run lèmi ọmọ rí gbà nígbà gbogbo, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣe Ọlọ́run nígbà ẹni tí ìrànlọ́wọ́ Ọlọ́run rẹ̀ nígbà gbogbo kò sí tàbí ṣùgbọ́n kankan nínú ayé rẹ̀ mọ́, gbogbo ọ̀nà yóò mọ̀ gbà ṣàṣeyọrí. Ẹni tí ń rí àtìlẹ́yìn òun nígbà gbogbo kò sí ohun tí yóò ṣe tí yóò ṣàṣetì, yóò mọ̀ yọrí rẹ̀ náà ni. So jẹ́ kí ìrẹ́ kó ṣe. Ẹ gbọ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹbẹ̀ kí láti mọ títí àmì fún mi ní kankan láì sí tàbí ṣùgbọ́n àbí ìdádúrà àbí ìdìrín kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ní orúkọ Jésù, ẹbẹ̀ kí láti mọ títí àmì fún báyìí, àyẹ̀ ẹbẹ̀ kí láti mọ títí àmì fún báyìí. Èyí tó pàtàkì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìmọ̀ wípé àní ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè àní láti bí mímọ́ wà lè mímọ́ nígbà gbogbo ọjọ́ ní gbogbo ọjọ́ ayé mi, àtìlẹ́yìn Ọlọ́run alààyè àní láti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé èmi ọmọ nígbà gbogbo ọjọ́ ní gbogbo ọjọ́ ayé mi, èmi kì yóò ṣaláì ní ohun rere kan, àní ìnira kì yóò ṣe mí, ìrí àtàlẹ́ yóò sì mọ̀tò ní gbogbo ọjọ́ ayé mi. Mọ̀ pálásẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yà áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ẹ̀yà ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́, àyẹ̀ ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ tí àmì fún mi, ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ tí àmì fún mi, àyẹ̀ ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ tí àmì fún mi ní orúkọ Jésù. Mọ̀ pàṣẹ ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ tí àmì fún mi. Ìrànlọ́wọ́ tòótọ́, ìrànlọ́wọ́ mímọ́ ni àyàtọ̀tọ̀ Ọlọ́run àlẹ́ wáyé sì bí mọ́ wà ní ọ̀yà kébẹ̀ sí nígbà ní gbogbo ọ̀nà láyìíkó láì tó láì tó láì sọ́kọ́ láì pọ̀ sí ẹ, àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti sóníwà ni àìní ní orúkọ Jésù akébẹ̀ sí ní wọn bàbá ní orúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú rẹ̀, ìdàgbàsókè rẹ̀ akọ́bẹ̀ jẹ́ tèmi, àìrú tó àìsókò orí kọ́bẹ̀ jẹ́ tèmi tẹ̀ ní gbogbo rẹ̀ kébẹ̀ sí gbòòrò fún rẹ̀ kébẹ̀ sí ayọ̀ fún rẹ̀ ní gbogbo gbà ní orúkọ Jésù. Àní mo pàyà ṣe ìgbọ̀dọ̀ làbá o ọ̀yà àní ìyá ń kẹ́lò ní sí ayọ̀ mi òun rẹ̀ ẹ̀bẹ̀ kí láti mọ̀ sí àmì fún mi, ẹ̀bẹ̀ kí láti mọ̀ sí àmì fún mi nípa agbára àti Ọlọ́run alààyè. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ẹsẹ̀ tí yẹn ń yọ lẹ́nu mọ́, tí yẹn ní lára, tí yẹn ń dádúró, tí yẹn ń takò mọ́. Ẹni yòówù kó wù kẹjẹ tẹ́ pẹ̀lẹ́ ní ayọ̀lẹ́ni anára afinisùn abatẹnijẹ́ afakọ́ ẹni ṣòfò, àtẹ̀yìn àti ilé àtọ̀dọ̀ àti gbogbo àgbà àtijọba àti ìgbìmọ̀ yín àti ìjọ yín, èmi ò fẹ́ mọ̀ gbogbo tí ṣe ti yín, ẹ̀rọ dànù, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní èmi ò sí lẹ́yìn tí ẹ̀ máa yọ lẹ́nu mọ́ o, èmi ò sí lẹ́yìn tí ẹ̀ máa dà láàmú mọ́ o, èmi ò sí lẹ́yìn tí ẹ̀ máa dá tó lè máa fà kó ẹ̀ ṣòfò mọ́, èmi ò sí nínú ẹni tí ẹ̀ máa pọ́n lójú mọ́, èmi ò sí lẹ́yìn tí ẹ̀ máa gbẹ̀sẹ̀ lé ẹ̀tọ́ àti ire rẹ̀ mọ́, èmi ò sí lẹ́yìn tí ẹ̀ máa ṣèbàjẹ́ àbí tí ẹ̀ máa kó gbére rẹ̀ níbi mọ́. Èyí tí mo ṣe paláṣẹ gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ayọ́lẹ́dà nira àfàkó nípa náírà dáńdó àfẹ́ apẹ́nilójú ni àyíkó tẹ́ sọ pé ẹ kò ní bá ẹ kò ní jáwé ní ọ̀rọ̀ rẹ̀ ayé mi láti mọ fà kó mi ṣòfò ni, àyè láti mo sì ní láti mo fẹ́ jó mi láti mo sì takò nílé mi orí ọ̀fẹ́ tàbí kákò lórí ayé ní orúkọ Jésù kò sí ẹ lọ rún dànù, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ rún dànù, ẹ lọ ṣòfò dànù. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ilẹ̀ gbígbẹ làwọn ọlọ́tẹ̀ gbé, ọ̀yá àní ẹ di èrò ilẹ̀ gbígbẹ báyìí, àní kẹ́ lọ rún dànù, ẹ di èrò ilẹ̀ gbígbẹ, ẹni yòówù kò wù kẹ́ jẹ́ tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́dà ní àfọ̀gbẹ́dà ní afátálàkà kò gbọ́ àṣírí rẹ̀ mi tẹ́ pẹ́ ní àní àfọjọ́ orí mi ṣòfò ni ní orúkọ Jésù. Mọ́ pàṣẹ mi ọ̀dà lábàá o, àti ẹ̀yin àti ilé àṣẹ ọ̀nà yẹn àti bó ti ṣe ìjọba ìgbìmọ̀ yìí ìjọ yẹn àní àti pẹ́pẹ́ àti òsèyìn àti ìbí nínú ọ̀yá ẹ lọ rún dànù lórúkọ Jésù. Ẹ kọjá lọ sí ẹ̀bẹ̀ kẹ́ lọ rún dànù, àní kọjá sí ẹ̀bẹ̀ kẹ́ lọ rún pé èmi ò sí tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́, náà tẹ́lẹ̀ mọ́ yọ sẹ́mi lẹ́nu mọ́, tẹ́lẹ̀ mọ́ yọ ìdílé mi àtọ̀nà mi lẹ́nu mọ́, àní tẹ́lẹ̀ mọ́ sàtàkùn àbí ìdíwọ́ fún òṣèré mi àtògùn àti gíga mi, àní ìrọ̀lẹ́ mi àti àdẹ́sùn mi ó mọ́ pàṣẹ lọ rún dànù gbogbo èyí kò yẹ àní lọ rún dànù gbogbo agbára yín, ẹ lọ sọ̀rọ̀ dànù gbogbo agbára yín. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ ní ọ̀tun nínú ayé mi ní ìdájí, ní àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ àti ní òwúrọ̀ kùtùkùtù, fún gbogbo àṣegbára tó ti ṣe nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣegbá ayọ̀ oríire mìíràn tó ti ṣe ní àkọ́tún ní òwúrọ̀, ní ìdájí, ní àfẹ̀mọ́júmọ́, ní kùtùkùtù òwúrọ̀. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, fún gbogbo ara rere ayọ̀ èyí tí ọ̀tún ti mú wọnú ayé mi wá láti mú káyé mi mú kí n mọ dá ní gbogbo ọjọ́ ayé mi, láti mú kẹ́ ọmọ orí ògo àti tóbi àti máa lọ ayé mi, láti mú kí ògo mi kó tó ọmọ tó kó tó ọmọ orí kó tó ọmọ gbòòrò àti máa lọ, láti mú kí tó mọ ní àṣírí ayọ̀ oríire gbọ́bàjà àti máa lọ, láti mú rere kọ́lá kó mọ wá sí mi ṣe lákòóso ibi kankan. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ ọmọ. Àìnípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àìnípasẹ̀ oore ọpẹ́, àìnípasẹ̀ àdúrà àti ẹ̀bẹ̀bẹ̀ ìjọ mú tó kọjá bàbá, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Bàbá, mọ̀mọ́ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyẹn ni mo ṣe ké olú àtiwájà tó yà mọ́ gba ògo lọ, yà mọ́ gba yìí lọ. Ìwọ tó ní gbogbo àti yà mọ́ gbogbo lọ, yà mọ́ gba yìí lọ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àṣẹ àti ìjọba rẹ ní orúkọ tí wàá túbọ̀ sọ̀kalẹ̀ ìdìbò sọ̀kalẹ̀ lọ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ ìdìbò sọ̀kalẹ̀ lọ, láti mọ ṣàkóso gbogbo, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ jẹ́ agbára wa, láti mọ sùúrù, láti mọ bùkún wa. Ọwọ́ sọ̀rọ̀ wa túbọ̀ Nàìjíríà sẹ́ni orúkọ tó ti wa lọ. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo láti mọ jẹ́ ìyàwó láti mọ jẹ́ ìgbà lọ kó ògòrò túbọ̀ jẹ́ bọ́ jẹ́ lọ, láti mọ fọ́ ọ̀rọ̀ iye wa tó fẹ́ bá ìgbó tiwa. Ògo ní forúkọ rẹ pé wọ́n gbàdúrà wọ́n ti ṣe mẹ́tí àìlá mọ̀ ìyá ògo orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Lẹ́ẹ̀kan sí mo kí wa kó àdúrà, mo sì kó wa kú oríire fún ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tó lájà àti fọ́sẹ̀ tuntun mìíràn tá a tó ń wọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Togotogo láfi jáde nínú ọ̀sẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run alààyè, a sì wọ̀ lọ́sẹ̀ tuntun mìíràn tá à ń wọ̀ lọ lọ́la, a sì lọ ṣe rere nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo ní kí tún rán wa létí lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ ká gbàgbé ìyẹn ọjọ́ 2 tí ó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. A rí i pé inú ọ̀sẹ̀ tá à ń wọ̀ lọ ni yó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti yọ́ Ọlọ́run lógo. Ijó, àtẹ́wọ́, orin, ohùn, ohun gbogbo tó lè fi yọ́ Ọlọ́run lógo, bẹ̀rẹ̀ sí palẹ̀ wọn mọ́. Mọ́ àgbàgbé ìgbàgbọ́ àti ayọ̀ rẹ Olúwa mú dání. Ó sì rí wípé dídára ni Ọlọ́run, àwọn àmọ́dé ni títóbi rẹ̀, gẹ́gẹ́ bí orin Dáfídì ṣe sọ, onítọ̀wò ó sì rí wípé rere ni Olúwa. Nínú ìyìn lọ́lọ́run gbé, gẹ́gẹ́ bí ọ̀kan náà àwọn ẹsẹ̀ Bíbélì ẹsẹ̀ wí, ó ní nígbà tí a yin Olúwa tán, ó sọ pé kí ni Olúwa kó ṣàánú fún wa, kó bùkún fún wa. Lẹ́yìn tí wọ́n yin Ọlọ́run tán, Ọlọ́run ló lò mú gbogbo padà sípò. Ó ti mú padà bọ̀ sípò nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé nìkan wa. Nígbà gbogbo àti èmi àti ẹ̀yin àmọ̀lékè sàlẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba àwọn ọba, ìwọ lọ́lọ́run òtítọ́, ọba títí láì, ìwọ lọ́lọ́run òdodo, àwímọ̀yẹ̀hùn, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, mímọ́ mímọ́ jùlọ, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run asọ̀rọ̀mọ́tàṣà mímọ́, ìwọ ní májẹ̀mú ayọ̀ tí kì í dá májẹ̀mú. Àwa dá gbogbo ògo padà sọ́dọ̀ aṣọ orúkọ ṣe gba ọpẹ́ àṣeyàn. Àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, apánupọ̀ aṣọ orúkọ ṣe gba ọpẹ́ àṣeyàn fún gbogbo àṣípà tí wọ́n ṣe inú ayé wa nínú ọ̀sẹ̀, fún gbogbo àti tó mú ayé wa padà bọ̀ sípò nínú ọ̀sẹ̀, fún ìtẹ̀síwájú àgbàdo tó mú kó máa dé báyìí, aṣọ orúkọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ní gbogbo ọjọ́ ayé wa láyé ẹnikẹ́ni nínú òní wálẹ̀ mọ̀ bí kò sí pé àmọ̀ gbìn láti mọ̀ta sún lójoojúmọ́, aṣọ orúkọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, títí láwọn mọ̀ yìn ọ́ láti mọ gbórúkọ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ̀ nínú ayé wa. Bá a ti ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú nínú ògo. Bá a ti ń kó ní ọ̀sẹ̀ wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, à ń wọnú ògo tuntun mìíràn tó tún ga lọ ni, à ń wọnú ìgbéga mìíràn tó tayọ ni. Ní gbogbo ọjọ́ wa, a ó sì mọ lékè sáà ni. Ògo wa yóò mọ búyọ ní tuntun lójoojúmọ́, yẹ́nì yóò mọ gbìyànjú lójoojúmọ́. Ẹnikẹ́ni tún ní náfààní àti lè jábọ́. Paríparí ìjọba ọ̀run òní bọ́sọ̀ mẹ́wàá lọ́wọ́, á fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Nígbà tí gbogbo ògo yóò ti mọ jẹ tọ́lọ̀ títí láì, àní ògo ó sì jẹ tọ́lọ̀ alààyè, ayọ̀ wa yóò sì mọ kún lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah.
Àmín, àmín.